Orúkọ Prime Boy náà kọ síbẹ̀ lénìí, orúkọ ẹ̀ náà kọ síbẹ̀ lọ́la. Ojú wo lẹ fi rí i? Kí ni nǹkan tẹ́ lè bá wa sọ ń pa ẹ̀? Tó ọ̀rọ̀ rẹ o. Hello.
Hello. Hello, Alhaji.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ káàbọ̀ o.
Ẹ kú ìyá ẹ̀kọ́ àlọ́bọ̀.
Yes sir.
Mo lè kí ogun nínú o. Mo kí Jídé Bradley, mo kí Ayébọ̀bọ̀.
Ẹ ṣé gan sà.
Mo lè kí gbogbo àwọn ìyá àti bàbá.
Ẹ káàbọ̀ sà.
Ọlọ́wọ́ máa dó tì yín o.
Àmín.
Mo lè tún kí lọ́lí màmá. Ẹ bá ní ẹ má pè lọ́lí màmá, ẹ bá ní kẹ́ ẹ má kí lọ́lí màmá. Ẹ jẹ́ ká mọ̀. Kò ní sínú studio yìí.
Wọ́n ní jáwọ́ mọ̀.
Fẹ́ mọ̀ ni.
Wọ́n ní ká dáhùn fẹ́ mọ̀.
Ẹ jẹ́ àmọ̀. Ẹ má wulẹ̀ máa tó, ẹ má jẹ́ ẹ má máa tún, ẹ bá tún ara pàṣẹ orúkọ ẹ̀ tẹ bá dọ́gbọ́n tó gbọ́n gbé orúkọ ẹ̀ tó pamọ́ fún wa. Àlejò bí láti takò ẹ̀. So ìyá mọ́lẹ́dì màmá, ibi tẹ́ ti mú náà kò ní tán bẹ́ẹ̀ o.
Àmín.
Àmín o.
Ọlọ́run tó fi pé olórí ẹgbẹ́ yìí kò ní tó yín ká, kò yí sí.
Àmín.
Báwọn kan ní Tinubu.
Àbí bẹ́ẹ̀ ni.
Tinubu orí fámìlì rẹ̀ màbá yìí.
Àbí o.
Ọlọ́run àtàjù tá fẹ́ kún torí ẹ̀ sórí wa máa báyìí sí báyìí. Ṣùgbọ́n gbogbo nǹkan tó ló bá ti ṣe, tó ló bá ti yàn sí olórí, tó bá fi yàn sí olórí ibì kan tí sì wúwo lórí náà, Ọlọ́run lè jẹ́ wálẹ̀ ẹ̀ wálẹ̀ láíláí.
Àmín.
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 Ọlọ́run tó ṣílẹ̀kùn ọjọ́ òní tí ó tún tì náà kò jẹ́ kẹ́ wálẹ̀.
Àmín.
Yóò máa bá pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àrísí, yóò bá bù fún yín.
Àmín.
Àmín.
Torí pé mo ti ń wá sí ń wọlé láti ọjọ́ yìí.
Ok.
Ìyá yìí.
Láti dúpẹ́ fún wọn.
Láti dúpẹ́ wà lálàjì kò yí sí. Ifo gan $1 kò yí sí àṣírí. Kátó àtúnkẹ́ àwọn máa bù.
Pé $1 kan ò easy.
Kò yí sí àṣírí títì. Kò yí sí àṣírí títì.
Ẹ kàn pé kẹ́ tó ṣẹ́jú pẹ́ báyìí, kẹ́ tó ṣẹ́jú báyìí pẹ́ ẹ̀rí, kẹ́ tó ṣẹ́jú pẹ́ wọ́n ti ẹ kẹ́ gbọ́.
$1.
Ọjọ́ kan ní ta ẹ wo sà, Mr. Kọ́láwọlé Ṣítù láti United Kingdom, wọn nọ́mbà wa sọ̀rọ̀ yìí. Ọjọ́ kan Alájà Bùnmi,
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
wọ́n rí tí lọ́lí màmá wọ́n náwó kan lórí rédíò lọ́jọ́ kan. Wọ́n ní, "Ah, Alájì, ìtí lọ́lí màmá sáré bó yẹn nígbà tí yẹn bó káàdì." Wọ́n ní jẹ́ ọ̀kan $1,000 náà sáré fi ṣàwádà yẹn. Ẹ wá wá dúró $1,000 tó ti pọ̀ rẹpẹtẹ. Ẹ bá bọ́rọ̀ yìí bọ̀.
So ibi tí mo ti mọ̀ pé ẹni tó bá fẹ́ rán sí yàn yóò dúró tì í kí màálù tó wà lẹ́yìn màálù tó wọ́n ti dúró tì náà nìyá ìjọba ti dúró tẹgbẹ́ wa yìí. Torí wọ́n dúró tààtà jẹ́ pàṣẹ yìí gan-an. Kò sí ẹni tó ẹni bá sọ pé òun bá gbọ́ prógámù yìí tó ẹ pẹ́ tó bá ní depression tẹ́tẹ́lẹ̀ ní depression ló sì kú lọ.
Ṣé lóòótọ́ ni sà?
Lọ́dọ̀ ayé bọ̀bọ̀ wọn láì bìbí àti wọn fi kùránì búra.
Ah, ayé kò tọ́ mọ́ ń sọ̀rọ̀ mo ṣe bí wọ́n fi ń gbé wa mọ́ra ni.
Kìí ṣe rán o, kìí ṣe nígbà tó fẹ́ wọ depression yóò padà sí normal. Tó fẹ́ wọ coma yóò jì.
Ṣé pé oògùn kan lè tó yìí jẹ́?
Ètò ifo gangan ẹ gbọ́dọ̀ nǹkan sọ wípé ètò tí wọ́n sọ pé èèyàn bá ní ìdí physiotherapy gangan fún ipá ti tún ara ẹ̀ táwọn wòlé pé wọ́n wá physiotherapy kọ́tà rà pé rédíò yẹn lẹ́gbẹ̀ẹ́ fún ẹ̀ lóyún tó wọ́n bá ní ìtura fún àwọn lọ bí.
Àgàgà àwọn méjì yà, àwọn méjì yà.
Aláàjì.
Àwọn yẹn ìgbéjà alábàríkà ni wọ́n.
Fake ni wọ́n ní, fake ni ẹ̀.
Wọ́n kọjá bá sùn bàbá sùn tẹ́yìn wò yẹn àti tẹ́tẹ́ àtàwọn kan tó lè jọba sùn lọ.
Ọ̀nbẹ ni.
Wọ́n lè jọba sùn lọ nífò gan-an bí nípa dé ó ti kí àgùkọ tó wà lẹ̀. Ọlọ́run bá dó tì
DJ Babs, etí wọ́n sọ ni pé kẹ́ ẹ wọ́n lè máa gbó fáwọn lítà náà sọ.
Wọ́n á sọ bẹ́ẹ̀, wọ́n á sọ bẹ́ẹ̀.
Ẹ má jẹ́ gbó, ẹ má jẹ́ gbó, ẹ má jẹ́ gbó, alájẹ dákun.
Ẹ ṣeun sà.
Ètò ẹ̀ṣẹ̀ kọ́ tó gbogbo èyí tó ti ẹ ti ṣe lórí fúrógámù ó ti tẹ́ àárọ̀ jù gbogbo gbígbó sí ní mí ní. Ìtàn ṣe wọ́n á ṣáájú ìkúrò tẹ́ pé yóò máa wọnú egun ara yẹn lẹ́mọ̀ pa ó tó ń lé tọkùnrin yìí sọ yìí. Ó dẹ̀ wá rí bẹ́ẹ̀. Ẹ gbọ́dọ̀ tó sọ̀rọ̀ yìí fún bàbá Mohbad yìí sọ pé bàbá wo bàbá Mohbad ṣẹ̀ṣẹ̀ ń pè bàbá Mohbad. Bàbá wo ni bàbá ṣe bàbá kan wéke kí ni èjì nígbà tí kò gbẹ́jì parí ọbẹ̀ jẹ.
Ọlọ́mọdé àtẹ o, téèyàn bá ti tẹ́ ìgbà yìí làwọn ẹ̀ máa rí oríṣiríṣi kan tí wọ́n
Bẹ́ẹ̀ ni Aláàjì.
Gbogbo ẹ̀ṣẹ̀ ń ṣe yẹn aláàjì ẹ tó ń pọn lé tẹ́mọ̀ sọ pé ẹ má bú bàbá Buhari ó sọ́bẹ̀ ṣe fún ìjọba yìí àmọ́ tàbí ìgbé fún mẹ́ta mọ́ pé àkọ́kọ́ pé nọ́mbà yìí nígbà ẹ má pè bàbá yìí, ẹ má bàbá yóò jì sáàgùn tẹ́tẹ́ fún yìí. Mo ti sọ àti ọ̀bọ̀ ti sọ ọjọ́ kan báyìí fún yín, ẹ̀mí náà ti sọ fún yín, wọ́n ní ọmọ kú tó pọ̀ ọmọ ẹ̀. Ẹ̀yin náà wọ́n tó ṣe fún ọmọ ẹ̀ tó ṣe fún prime boy yìí sí sọ yẹ kó ṣe orúkọ fún ẹ̀ fún ọgbọ́n yẹn. Ìtọ́ ọ̀pọ̀ tó bọ́ sí gbogbo tẹ bá fọlọ́ tẹ bá bọ̀ tẹ gbogbo ṣé prime boy ṣe tó wà ní gbogbo sí yẹn tó wà lọ sí yẹn ara. Ẹ wá ní ó lè fún ọmọ títí òfin dájọ́ tó fẹ́ tó prime boy náà dájọ́ ni. Ẹ jẹ́ wọ́n náà wọ́n kọ́ báyẹn, ìwà tí ò da ló wù yẹn, ìwà alábìkítà.
Wọ́n ṣe ló máa dúró àkọsí kọ́ lọ́ọ́ ẹ̀kan kọ́ lọ́kàn mọ́gi kọ́ lọ́kàn mọ́gi àgbélébù. Àṣàdúró sínú ilé ni. Àbúrò ọmọ ìyá wà nílé ká fi pa ẹ̀gbẹ́ ẹ̀ kò wá sí ìyàtọ̀ torí wọn àti sórí ìyàtọ̀ tó lórí ẹ̀. Gbogbo ẹ̀ bá pọ̀ bàbá dìde, gbogbo bí wọ́n ti ń pọ̀ bàbá dìde, àwọn tó máa ń pọ́n lé yẹn ọlọ́mọ àlàkà wọn ni. Torí pé kò ní wọn kò yẹ ká sọ pé kó bá ṣiṣẹ́ tó kó bá jí kó yẹ ká mọ̀ pé ọmọ ẹ̀yẹ wà nílé bẹ̀ yẹn kò rí ìyẹn kan sọ. So kí wọ́n di kí point àwọn fi yẹ ká àwọn tí ó kàn máa tí ó kàn lẹ́wọ́n ju di ó ju tí a tó kó ti táwọn yẹn dànù lórí afẹ́fẹ́. Ṣé ká fi ṣe program mi tó pọ̀ rẹpẹtẹ lẹ̀ fún QH Radio. Ẹ wo tí èmi ẹ má jẹ́ kí n waste time pọ̀ tó wà tó sọ̀rọ̀ náà. Ọlọ́run lọ́jọ́ òní bá Prime Boy, Prime Boy kí wọ́n tó gbé kọ́ lọ́wọ́ lọ́yà fún ara ẹ̀. Kọ́mọ́ sí àbí ọ̀rọ̀ bá kọ́lẹ̀ tí wọ́n dàbí ọ̀rọ̀ bá bàjẹ́ at last. Kọ́mọ́ tí máa tí wọ́n lè fi lọ́pọ̀ yíyá kan fọ̀gbà fún kó lọ dúró tì kọ́tù kọ́tù wá yẹjú rẹ̀. Pépà ìlú máa control lọ́yà ẹ̀ pẹ̀sọ́ ló máa tún máa control lọ́yà bí àbá Mohbad ẹwà bàbá yìí ṣiṣẹ́ fún ọgbà lọ́yà. Ẹ̀kọ́ bí àkàndá tí àkúṣe tí ẹ pa àká lọ́wọ́ nù fídíò táwọn gbà tá à ń bíbà. Àká lọ́wọ́ wá jẹ́ tí tó náà wọ̀ sáájú wa tí wọ́n ní táwọn ẹ̀kọ́ fún lórí kìíní wọn tó kó òun náà ti di kìíní kí wú sálọ́wọ́ ẹ̀ who know you. Bàbá ti náwó lò ti náwó lò.
Ẹ máa wo Mr. Kọ́lá Olóṣìtú o, nígbà tó yẹ ọ̀rọ̀ ṣẹ́ bẹ̀rẹ̀, àwọn náà ti jà fún bàbá Mohbad níbẹ̀rẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Tá a rò pé bóyá kíní yẹn àjọmọ̀ ìjà lọ o.
Bẹ́ẹ̀ ni, èèyàn bọ́ọ̀ ti pàlẹ́ èèyàn burúkú ni. Mo ti ń pè yín tí ń pè kí n pè pé àwọn ti kọ́ lẹ́yìn rẹ o, gbogbo ayé lẹ́yìn bàbá tí wà ní. Wọ́n gbọ́n bá tẹ́lẹ̀ bá yọ ọkọ̀ àwọn àfi lẹ́pà. Wọ́n bá gbẹ̀lẹ̀ lóko pa olóúnjẹ bẹ́ẹ̀. Wọ́n bá kó yà tó sí yẹn náà lẹ́ni kó tètè lọ rú ọpọlọ orí ẹ̀. Kó bá rúkọ fọmọ ẹ̀ lẹ́ẹ̀kọ́ kọ́ mọ́ lọ ta gbọ́dọ̀ wọ́n fẹ́ wọn rókò ọmọ rókò ọmọ ọjà rókò owó wọ́n gbà. Ibi owó ti ń gbà lórí ọmọ tó bí ẹ̀jẹ̀ tó ọmọ tó fẹ́rẹ̀ sáyé lọ. Ṣé nǹkan rí nìyẹn? Ọwọ́ á ṣe dáadáa tàbí bí àgídí ni òyìn yìí burúkú ni. Ẹ má jẹ́ ká máa tún sọ kó máa tún sọ̀rọ̀ pa ti yẹn mọ́ tí ẹ ti ta. Tó gbogbo tó fi gbogbo sàkámọ́ yìí tó fi pọ̀ fi kọ́ lóbi ọ̀rẹ́ jẹ́ kọ́ máa lọ fi kó fámìlì rẹ̀ lóbi ẹ̀jẹ̀ náà. Èmi lẹ́yìn náà wọn. Wọ́n sọ fún mi pé mú ìwà tó lọ Amẹ́ríkà tó ń pè lẹ́gbọ̀n àbí àbúrò tó kọ́ ẹ̀gbọ́n àbí àbúrò ni pé ó lè jọ ní àwọn méjèèjì.
Ah, ó ga o.
Ní ti dáwọ́ ẹ lọ gbogbo mi wọ́n fẹ́ kí mi wá ẹ̀dá.
Àtẹ̀rí yẹn mọ́.
Ah, àwọn ìdí sọ̀rọ̀ yẹn bẹ̀rẹ̀ o pé wọ́n mọ́ra wọn rí o, àfi bí ọ̀rọ̀ olórí ọ̀dọ́ tó wá gbà wá bí Prince Fash.
Bẹ́ẹ̀. Prince Fash.
Ẹ wọ́n wá ní gbogbo wọn, ẹ lọ wò wọn, ẹ lọ wo ìgbogbo ẹ tọ́lá Amẹ́ríkà yẹn, ẹ dé lò kọ́lẹ̀ receipt àti kó ṣe receipt yẹ tó bá bìdà tó bá ṣúọ̀ fún. Ṣèbí ẹ bíkú jẹsẹ̀ mọ́ kọ́sọ́ pàdé tẹ́tẹ́rẹ́ ni pé ẹ bàbá wọn àtọ́ Amẹ́ríkà mú ìwọ fún ní mú ìwà wò mú ìwọ olè bàbá jẹ olè olè ní ó ti wà yẹn. Torí pé gbogbo tó gbà ní fúnra kò sí kókó tó fi ṣe ní fúnra sí wọn tó wà lọ́mọ ọmọ ọlọ́mọ tí ò mọ̀ pa ẹ̀ ẹfẹ́ lọ rọ́pò ẹ̀ owó tá a dá gọ́ fún mi, owó tá a dá sí gọ́ fún mi jẹ́ lẹ́fẹ́ lọ fi tákù Prime Boy wọn níbi iṣẹ́ o. Bàbá Mohbad yóò yà fẹ̀mí ẹ̀, yóò fẹ̀mí ẹ̀ jì ní tó bá lọ tó bá gbé lórí ọmọ Prime Boy yẹn, yóò fẹ̀mí ẹ̀ jì ní torí kò tó kọ́ bá bàbá ẹni tó wà lẹ̀, kò sí tó kàn bẹ́ẹ̀ rárá. So ìtí mi máa sọ bẹ́ẹ̀ nìyẹn, jẹ́ kí n fi láyé ara Alájì.
Ẹ ṣé gan, ẹ ṣé gan. Ẹ ṣé gan ni sir. Ẹ ṣé sir.
Thank you.
Àló.
Hello.
Ẹ wo yán kì í sọ̀fẹ́ o, mi ò ní pè é lọ́fẹ̀ẹ́ o.
Wá nìyẹn o.
Ẹ̀yin kọ́ nìyẹn, ẹ̀yin wo nìyẹn?
Wá nìyẹn o. Wọ́n jẹ́ kí n ní automatic video nínú mọ́tò tí mo wà yìí sódà tí mo bá ti ń ṣàwà nìyẹn, ẹ̀kọ́ rí tí mo ń ṣe ni àwa nìyẹn. Kò tẹ̀ wá tí tẹ̀sẹ̀ wá pé yọ́yọ́ sùn yẹn tí ò wà tẹ̀ mí Ọkọ̀.
Tí ò tẹ́ yín lọ́rùn.
Kó tí.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ wá sí báyìí. Ó ti tẹ̀ mí lọ́rùn.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o. Ẹ wà wá nìyẹn, Alájẹ, mú kí yín o. A kú iṣẹ́, a kú ètò.
Yes sir.
A kú bí ọjọ́ 2 àbọ̀jọ́ 3 dẹ̀ ni.
Yes sir.
Ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ káàbọ̀.
Mo kí yín o.
Ẹ káàbọ̀ sir.
Kì í ṣe pàṣẹ.
Bàbá.
Ẹ jẹ́ kébì náà ṣe. Ayé gbẹ̀ngbẹ̀.
Àwa nìyẹn o.
Jíjẹ bàjẹ́.
Àwa nìyẹn o.
Ẹ̀yin máa gbó ni, ẹ máa gbó fún wọn ni.
Máa jẹ pé wọ́n bá òkè.
Ẹ jẹ́ kébì náà lo ẹ̀jẹ̀. Ẹ̀yin tí ń lo ẹ̀jẹ̀ láti jọjọ, ẹ jẹ́ kébì náà lo ẹ̀jẹ̀.
Ok.
All right, Alhaji, mo kí yín o.
Èmi.
Alhaji 50-50.
Èmi ẹ gbé mi dáhùn.
Alhaji 50-50.
Báírò mi dà, báírò mi dà náà, níbo báírò sí náà.
Alhaji, àfìgbà tán ní pé àfìgbà tán ní kẹ́ polówó fún wa tẹ́ ẹ̀ polówó.
Mo ti polówó.
Ẹ ti polówó.
Ẹ gbọ́ polówó kíbla táyì.
Ara mímú elépo.
Ẹ máa fẹ́ wá jẹ. It's okay. So, ìjọ tẹ bá ti ní kémi náà wá polówó kerosene, Pé èmi náà kiri kerosene.
Ah, ó tiẹ̀ ti da. Ẹ padà polo, ẹ má bínú, ẹ polówó ti yín fún wa náà. Kẹ́yìn kẹ́ ẹ jẹ́ role model, ẹ kẹ́ jẹ́ role model fún wa ni.
Ẹ lè polówó fún yín, mo kí gbogbo lé o.
Yes sir.
Ginger Lolly Mama, well done. Yányán two. Mo tún kí yányán two. Yányán one. Yányán one.
Ọba ń kọ́ba, ọba ń kọ́ba.
Ah, mo ti ẹ fi ọba ọmọ lèmi o, ọba gangan ni yányán one o. Ẹ má jẹ́ ọlọgbóye lọ. Ẹ má jẹ́ ọlọgbóye lọ́wọ́ mi o, mo kí gbogbo lé o. Ayé kò tọ́, ah, Mr. Ayé kò tọ́, mo kí yín. It's nice to see you. Ah, mo kí everybody, everybody. Alhaji ẹjọ, mi ò mọ, ẹ try láti check great grandma, ó tó jọ́ mẹ́ta.
Ẹ no, ó dà pé great ẹ kọ́lọ̀ kó ṣe kó ṣàánú kó jàjẹ́ kí great grandma máa wà lálàáfíà. Ètò dàbí kó ṣẹlẹ̀ ni pé great grandma ti àwọn ti lẹ̀pọ̀ pẹ̀lú bàbá Mohbad ní ọ̀dọ̀ bàbá Mohbad làwọn wà sí. So great grandma wa ni bàbá Mohbad fún ọyẹ gan sí. Great grandma, mo kí yín o, wọ́n wá jíde wọ́n sórí ètò, wọ́n dà pé ọ̀dọ̀ tí wọ́n náà ti ń pẹ́ jù sí. Kálàáfíà ṣáà máa bá great grandma torí ìyí great grandma náà sì ni wọ́n, but apá àbẹ̀yẹ làwọn dì mú sí.
So ẹ ti wọn yẹn àkàṣà máa gbógun.
Ó wà very important ká máa gbúrò wọn lálàáfíà.
Bẹ́ẹ̀ni, ìyẹn tẹ̀lé priority tọ̀dọ̀ tèmi náà. So anybody lè lọ anywhere, it is freedom pọ̀. Freedom pọ̀, èèyàn lè lọ anywhere.
Ayédèfẹ̀.
So mo kí gbogbo lé pátápátá, bàbá Èkìtì, Mrs. Lọ Ìyálóde, ìyá àbèjì, ẹ máa gbóra di másòyìnbó tá a lọ.
Àti mọ̀dí náà.
Àti mọ̀dìmọ̀dì.
Ah, ẹ dákun.
Mo kí everybody.
A padà sọ owó nù kan yìí ni.
Mo kí everybody.
A jẹ wọn lówó kò bẹ́ẹ̀ ni. A padà jẹ wọn lówó pọ̀.
Alájẹ ẹni bìí wọ́n ní kéèyàn nígbàgbọ́, ìgbàgbọ́ ló máa búyàn làgàdá ẹni gbàgbọ́.
Ẹ gbà tí mọ̀dí náà gbọ́ kápẹ́ pa tèbó yẹn ni. Ẹ bá
Ó ní nǹkan tí mo rí ẹ̀mí kò ní nǹkan tẹ ẹ̀mí, ó ní nǹkan tí mo.
Ẹ bá wa dá sí.
So moving forward, everybody ni mo kí o, jagun everybody. So now, ṣe rí kíní Alájẹ ẹ̀dẹ̀ ṣe ẹkú gbìyànjú, ẹkú gbogbo gbà. So this Prime Boy thing, so it's kíní yẹn, mo tiẹ̀ wá like kíní nínú gbogbo nǹkan tí Prime Boy sọ lọ́jọ́ yẹn. Nǹkan tí mo like ni ó wọnú kámẹ́rà yẹn báyìí. Ó dẹ̀ sọ wípé ẹ̀yin ó wọnú kámẹ́rà ẹ̀, mo fara balẹ̀ wo ni o. Ó wo kámẹ́rà yẹn báyìí, mo dẹ̀ quote yẹ. He said, and I quote, ó ní, "Ẹ wá bàbá bàbá, ṣé ẹ̀ ń ṣeré ni àbí ẹ̀ ṣì èrè? Ṣé ẹ̀ ṣì èrè?"
Ẹ sọ bẹ́ẹ̀.
Èmi
Ọ̀tún bá débẹ̀ làwọn like jù táwọn.
Ibẹ̀ ni mo like jù.
Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà, bàbá àdínní wa, àti kí n káàbọ̀ tẹ́lẹ̀ o, ọ̀làgbọ́sẹ̀ ìwọlé sórí ètò ni.
Ìyẹn ni mo like jù. Ṣé ibi tó ti ní ṣé wọ́n ń ṣeré dàbí wọ́n ń ṣeré? Èmi wá fẹ́ fi eléyìí kún fún bàbá Mohbad. Ṣé kò ṣe pé ìyá wèrè? Ṣé ìyá wèrè gidi wọ́n ti tẹ́lẹ̀? Ṣé ẹ fẹ́ ṣòfò? Ṣé ẹ̀kọ́ fẹ́ rìn wọgbó lọ dànùdànù, kọ́ má rí yín mọ́, kọ́ má tẹ̀ gbúrò yín? Èwo lórí burúkú gan? Èwo ló ṣí? Alájẹ, má bínú. This is nonsense now. Let's call a spade. Èwo ló ṣí? This, what kind of mistake is this? Ah, ṣé àwọn wáìnì wa ni? Ẹ dẹ̀ ń ṣòṣì, ẹ̀ ń ṣòṣì, ẹ̀ ń ṣòṣì, ẹ̀ ń ṣe bí wèrè. Ẹ mọ̀ máa yẹn ń ṣe bí ẹ ló ṣe wà pẹ̀lú mi.
À ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín dáadáa.
Wàhálà tààlà, he just get as bí ṣé bàbá Mohbad, èèyàn tó ń fún níyà gidi ni máa yẹn tó máa ṣe yà gidi fún serious. Èwo ló fo gan? Èwo ló ṣí gan? It's just like kéèyàn máa, ẹ mọ̀, èèyàn ń ṣòṣì, ó fi ń ṣe ayọ̀yọ̀. Kí ló lọ kọ orúkọ ọmọ ọlọ́mọ sí? Ẹ wá ní pé ká má ṣe pé fún èèyàn kọ́kọ́ ló bí ọmọ yẹn ni, èèyàn kọ́kọ́ ló bí Prime Boy ni. Ṣé kò wò fo ni? Let's call a spade a spade now. Ìwọ orí burúkú ni ìwà yẹn now. Kí ló lọ kọ orúkọ ọmọ ọlọ́mọ sí kiri fún? Ṣé gbogbo òṣì tó ṣe kò tí ì tó ẹni?
Àbí?
Ẹ wá ní kó má ṣe pé fún, ṣé kó máa fọwọ́ ra lórí ni? This is nonsense now. Ọmọ ẹ kú, òun ṣe bí olórí burúkú káàkiri up and down. Wàhálà ìtàlá, it's just unfortunate pé èèyàn ò rí bàbá Mohbad yẹn. Kọ́kọ́ tí ẹ̀kọ́ máa ń gbogbo, ṣé kò jẹ́ kó jẹ́ ìyà ni? Máa yẹn jẹ́, ó yẹ kí máa yẹn jẹ́ ìyà gidi now, serious. Ó deserve, ṣé kò deserve ìyà ni? Èpè kéré.
Mo rí tí Prime Boy ṣe ń sọ̀rọ̀, kò ń ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn sọ tán normal normal bẹ́ẹ̀. Bọ̀ ṣé kò jẹ́ kí ká ṣe wò ó láàrin ara wa? Ṣé kò jẹ́ kí màá yẹn jẹ̀yà ni? Ṣé kò deserve it? Ah, irú mistake ò fowó nìyẹn. Ẹni lẹ́ni lọ sẹ́wọ̀n. Ó easy, ó easy ni wọ́n mú ọmọ títí ẹ̀, wọ́n ì tí ì ti ọmọ yẹn mọ́lé. Wọ́n ì tí ì ti ọmọ òfò ọmọ òfò, ọmọ àdánù tó ń pè ní tó ń pè lépè yẹn. Wọ́n ì tí ì tì mọ́lé fún 5 minutes. Olórí burúkú bàbá Mohbad yẹn ó débẹ̀ náà. Èèyàn òfò játijàti. Kí ló mú wọn? Kí ló mú wọn? What is the kí ló mú àwọn bàbá Mohbad? Kí ló mú? That's why tí mo máa ń sọ pé èèyàn, ok, máàní tó gba iṣẹ́ lọ́wọ́ bàbá Mohbad yìí sí, bàbá játijàti yẹn náà, I'm not sorry to say, bàbá wèrè yẹn náà, because tẹ́ bá ń ṣe bàbá òfò, ṣé ojú yín fọ́ àbí? Àbí kí ni kí wá? Why is it that we cannot even call? Ṣé bàbá yẹn, ṣojú bàbá yẹn ti fọ́ ni? Kí ni school, kí ni sáàdù òfò gan sef? Ẹjọ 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 ẹjọ, èwo ni sáàdù kí burúkú gan sef? Àfi ká máa ṣòṣì káàkiri Nàìjíríà, ká lọ pé ká máa oppress ara wa, bíi kéèyàn kọ́ máa oppress. Ok, ṣé ojú sáàdì fọ́? Ah, now ṣé gbogbo nǹkan tí mo sọ yìí, tí until then o, until téèyàn bá jáde wípé à ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o, ọ̀rọ̀ bákan lọ̀rọ̀ ṣe rí o, bákan o, don't worry, I will take it back. Cause àwọn èèyàn, àwọn ẹlòmíì máa sọ pé à, àwọn ẹlòmíì máa sọ pé wọn kì í bẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, wọn kì í yánu sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Irọ́, wọn yánu sọ̀rọ̀ kí ni? Wọn yánu sọ̀rọ̀ kí ni? Okay, now wọn yánu sọ̀rọ̀ bẹ́ẹ̀. So etí bàbá Mohbad di àbí àbójú ẹ̀ fọ́, àtàwọn àti sáàni wèrè tọ́jọ́ ń kóra wọn káàkiri, ṣé ojú wọn fọ́ láti ìjọ yẹn? Wọn ò tí wàá gbọ́. Okay, if let's say it is a mistake, kí ló wá tẹ́kì wọn láti ẹjọ́ kíní TikTok orí burúkú tó ń ṣe yẹn? Ṣé wọn ò lè ṣe lóru ni? Nǹkan tó yẹ pé tẹ bá ń sùn lóru gan sef, it's not a work time bí àwọn èèyàn tó ń clock ní 8 a.m. to 4 p.m. or tó bá sọ pé bóyá tí 4 p.m. bá ti lọ o, àbí tí 5 p.m. bá ti lọ o, ẹ lè record mọ́. You can record any time of the day. Kí ló wá mú wọn tí wọn ò gbé fóònù síwájú kọ́ record wípé this is a mistake? Ẹ̀ẹ́dẹ̀ ń ṣòṣì, ẹ̀ẹ́dẹ̀ ń ṣòṣì. Àwọn níwọ̀n èpè kéré fún bàbá yẹn sẹ̀.
Ah, ẹ mọ̀ sí pé o.
Ọ̀gá o.
Ní má ní òpó yẹn. Anybody tí ò bá like mi, kọ́ máa like mi, I don't care. Èèyàn tí ò bá ti like mi, nítorí pé mo sọ̀rọ̀ rẹ, kọ́ kóun náà mú ọmọ títí ẹ̀ kọ́ pa bẹ́ẹ̀.
Tàbí kó tọ̀ náà máa bú ẹ̀yìn náà.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ṣe bú tó dùn kó náà bú ẹ̀yìn náà tí ò bá dùn mọ́nú.
Ẹ kó bú mi, ẹ mọ̀ kó bú mi náà, it doesn't matter, bú mi náà. It doesn't matter tí mo bá ṣe.
Búwa búwa.
Ọ̀túnba ní kò Ọ̀túnba ní kò bú àwọn náà.
Tí bá ṣe bú mi lórí ọ̀rọ̀ tí mo It is welcome.
Wọ́n ní kékeré kọ́ àwọn kan bú àwọn.
Yes, ẹ yes, kó bú mi lórí ọ̀rọ̀ tí mo bá sọ, kọ̀sẹ̀ mi ò dédé búyàn, mi ò dẹ̀ dédé sọ̀rọ̀ sí yàn. I talk with facts. Ewo ló fò, ewo ló ṣì. Ká sọ tòótọ́, because Yorùbá ọmọ ní èèyàn tó bá ń sọ̀rọ̀ kó rántí èèyàn tó mọ̀ gbọ́ o. Gbogbo ẹ̀ ni mo mọ̀. Ó yẹ ẹ gbọ́ sí anywhere tẹ́ bá fẹ́ gbọ́ sí, ìyẹn tó wá kọ́. Anywhere tẹ́ bá fẹ́ gbọ́ sí, ẹ gbọ́ sí. Èwo ni wèrè? Ok, kí ni ṣé gbogbo kí ni, is it not nonsense? Kí ni mo sọ tí ìdí, ṣé kò ń ṣòfò ni? Ṣé kò ń ṣe nonsense ni? No, kò lè pè dé pè dé àbí ìwọ ni ká máa adjust kiri kan? Ṣé ọpọlọ ẹ dọ́ta? Ṣé bàbá ṣe bá sọ pé ó ya wèrè, ṣé bàbá Mohbad ti ya wèrè? Kò mọ àwọn tọ́jọ jáde, kò mọ àwọn tọ́jọ wọlé, àbí?
Àbí o.
Bàbá òfò, bàbá òfò játijàti yẹn. Ẹni èèyàn tó yóò gbọdọ̀ jírí, olórí burúkú, olórí burúkú somebody. Kí ni ṣé àwọn kan ẹ wo bọ̀bọ̀ olórí burúkú kan, I don't know, bọ̀bọ̀ kan tí wọ́n sọ̀rọ̀ ẹ̀, tó sọ̀rọ̀ ẹ̀, tọ̀rọ̀ ẹ̀ jáde. Ṣé bàbá Mohbad wèrè yìí, olórí burúkú yẹn, ṣé kò jáde tó wá sọ̀rọ̀ fún ọmọ yẹn wípé ọmọ pásítọ̀ kan ni o, ọmọ ọ̀rẹ́ òun ni o?
Ìyẹn Zomo, Zomo.
Yes, ní wèrè játijàti yẹn, ṣé kò jáde? Prime Boy, ọmọ ọlọ́mọ tó ń text, "I want to come and get my bag."
Tọmọ òun ò fò yẹn sọ pé "Don't come, don't come o, don't come o." Ọmọ yẹn lẹ̀ ń ṣe mistake. Ẹ wá ní ká má ṣépè fún. Gbogbo ni normal, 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 ká sọ tòótọ́. Ṣé kò jẹ́ kó rìn dànù ni? Is it what as a father? Gbogbo alámọ̀ wàhálà tá à ń ṣe lórí ọmọ náà.
Bẹ́ẹ̀ni.
Gbogbo bàbá ló ń ṣe wàhálà káàkiri gbogbo ilé ayé yìí. I don't care where you are. Kò bá àwọn ẹ̀kọ́ wà l'Amẹ́ríkà, kò bá àwọn ẹ̀kọ́ wà ní Japan. All responsible father go any length fáwọn ọmọ wọn. Ìwọ wá ń ṣòṣì káàkiri. That man, ṣé okay, ṣé kò question, ṣé kò jẹ́ kó ti jáde wípé this is a mistake? Àwọn lọ́ọ̀yà òfò yẹn, ṣé kò jẹ́ kó ti jáde? Ṣé wọn máa gbowó? Ṣé wọn máa gbowó? Ẹ ṣé ìgbà tí fídíò ẹ̀ tó àbọ̀rọ̀ call ẹ̀ tó leak out, tó dẹ̀ fẹ́ gba bóyá 80 million àbí 8 million, I don't know, mi ò kẹ́ owó tán ní àwọn critical kinní tó dá, ṣé kò jáde wá correct kinní yẹn ní bàbá òfò yẹn, elébi ọmọ elébi tó ń ṣe bí ọmọ tí ò jọ bẹ̀rí.
Ẹ ṣeun sá.
So on that note, I mean, I also support wípé kí Prime Boy kó lọ sue ẹ̀ for that nonsense. It is a pure, ṣé ó ní nǹkan téèyàn bá mọ̀ lèèyàn mọ̀, nǹkan téèyàn ò bá mọ̀ èèyàn ò mọ̀. That's why tẹ́ bá rí ibi tó bá yá, màá máa sọ pé I don't really know about this, but if I tell you something wípé mo mọ̀ for a fact, ẹyọ kan nínú 100 ni mo máa wrong, because I will keep my mouth shut before I talk. Let me tell you, this is a pure and one of the best case when it comes to defamation of character. Kò sí, it is a very very wípé o kàn tí ẹ̀kọ́ lọ kọ́ kí ní ẹ̀ mú kọ́ lọ rí lásán náà. And we are addressing a murder case and you are telling me that èmi ni mo pe nọ́ọ̀sì tí mi ò pè. Tó yẹ ṣe mistake kan síbẹ̀ yẹn náà ló yẹ máa ṣe mistake sanwó.
Ẹ ṣe wọ́n tó bá.
It is okay. Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀. Thank you very much. Ẹ ṣé gan.
Ọ̀túnba.
Tó ojú òpó ó wà ní ojú òpó wà ṣíṣe torí pé ọ̀rọ̀
Ó ṣiṣẹ́ sílẹ̀.
Hello?
tí ẹ ló ẹ kúrọ̀ lẹ́ o.
Good afternoon.
Àti mọ̀jì náà rèé.
Sir, yes.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulilayi.
Customer dáadáa wọlé. So àti mọ̀jì, báwo la ṣe máa ṣèrọ̀lẹ́ báyìí?
Everything easy, easy, easy.
Easy ni ọwọ́ yín wá ló wà.
Díẹ̀, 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 díẹ̀.
Ẹ bá ti sọ̀kan má sọ òyìnbó, a máa yọ owó yín díẹ̀ díẹ̀, a máa yọ owó yín kò mẹ́.
Okay, sir.
Ọ̀ya, ẹ bá mi ayé bàbá, ẹ bá yọ sàyẹn kù, ẹ bá yọ sàyẹn kù mẹ́.
Ògbólé ń kí yín o.
Ẹ ká san gbogbo lé o.
Gbogbo lè kí yín o, àǹtí mọ̀dí náà.
Ẹhẹ́. Okay,
Ẹ bá mi yọ òkè.
Mo kàn rẹ́rìn ní gbogbo nǹkan tí Mr.
Àti òkè kò ń bẹ̀.
Àǹtí mọ̀dí náà, wọ́n tó bá ti sọ Yorùbá, wọ́n á wá gentle, wọ́n á wá gentle wọn.
Gbogbo nǹkan tí Mr. Abdullahi tó ń sọ, èmi gan di nǹkan kan náà mo fẹ́ sọ tí mo sọ fún mummy mi ni pé everything tó ń sọ yẹn lèmi náà fẹ́ sọ. Mo kàn rẹ́rìn ní torí mo ràn kọ́ ọmọ mi ní school, mo wá rìn lójú títì mi, ẹyàn àwọn èèyàn kan máa wò mí pé ṣé mo wà okay bí mo ṣe rẹ́rìn.
Òótọ́ ni.
Everything tí wọ́n sọ lèmi náà sọ pé oh my God, it's like bí pé wọ́n read the mind mi to say the same exact thing tí mo fẹ́ sọ because mo wà lórí TikTok the whole time before kí tó padà sórí rédíò.
Orí rédíò,
Yes, mo wà lórí TikTok, right. And nǹkan tẹ́mi náà sọ nìyẹn ni pé inú bàbá yẹn, inú bàbá kẹ̀ wàá máa kí mo tẹ̀ ń respect ẹni tó respect ara ẹ̀ gan sef. Inú guy yẹn,
Bàbá tán.
èmi gan sọ pé èmi gan sọ ní pé ká ní pé mo rí bàbá Mohbad ń sìn ní wàláì, mo kí ẹ̀ bóyá bàbá èèyàn kan ni o, màá na bàbá yẹn fúnra mi.
Bàbá ti ga ẹ̀.
Ìyá àwọn boys ẹ gbọ́dọ̀ yẹ bíyàn nú.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ó bíyàn nínú.
Inú tẹ̀ ń bí mi síbẹ̀, wàláì, I told my mom ní pé inú ń bí mi gan ní pé bí n pé kí n gbẹ́sẹ̀ sí ọ̀fun bàbá yẹn ni, because báwo ni? And again, as ó péré ní bàbá, kí ni kí ló ń ṣe òṣìranù fún lórí TikTok? Nǹkan wọ́n máa kí ni ẹ̀sẹ̀ máa ń bí mi nú. I say you call yourself Adelebo, whatever you call you, I don't know what, maybe that's what they call men too, but why, kí ló ń ṣe lórí TikTok? Ìwọ tó sọ pé ò mọ bó ṣe
Aṣọ owó ló wọlé síbẹ̀ tẹ́nìyẹn yóò dé àwọn èèyàn owó ló wọlé.
Within 2 years, Àwa tá ní technology gan ta, we know about technology more than you. Within 2 years, ó ti mọ̀ more than àwa tá jẹ́ millennium. Àwa tó bí ní 80s, ìwọ tó bí ní whatever year tó bí ẹ, ó ti mọ̀ ju àwa gan lọ. Like, ṣó tẹ̀ make sense ìgbà tó kì í ṣe IT one and two? Bàbá yẹn kò mọ nǹkan tó kọ̀ọ̀kan ìwọ láì, because why tí bàbá yẹn ṣe ń lọ ń kọ orúkọ Prime Boy, like bí Mr. Abdullahi ṣe sọ like before, ìgbà tí Prime Boy tẹ̀lé wọn lọ́lé, he wanted to go there, ó fẹ́ lọ gba property ẹ̀. Wùmí ṣe kó má ti wà. Ṣé ẹni tí ò wọ ṣó fò wọlé ní abó disappear wọnúlé tó lọ pa Mohbad, tó yẹ pé ìta lọ ti gbé ẹrù ẹ̀ fún tó dẹ̀ lọ? Because like sense, like, come on, let's make sense out of something. We understand nípò wà education, you're not educated, but without that, even sometimes, you know, they say that common sense is not common.
Àbí?
Like, you still use the little sense that you have. How old are you? How long have you been on this earth tí o lè lo sense díẹ̀ tó ní kò fi get to weigh your pros and cons about nǹkan tó sọ? Because like I said, èmi náà mo ti kọ́ lórí kíní is defamation of character. Prime Boy ní láti sue ẹ̀, because èmi gan, I was telling my mom ní pé wàláì, tí bá ní owó, I will support Prime Boy. I will support him because kíní yẹn ó piss me off. Mo like cheating, Especially kéèyàn máa, like, I swear to God, like, I can die there, kọ́ máa purọ́ nǹkan téèyàn ò ṣe mọ́yàn.
Àbí á máa dùn yàn.
Kíní yẹn máa ń piss me off.
Ó tún wá jẹ́ murder murder case.
Like, I get Exactly. Kíní yẹn tẹ̀, like, that's even worse. Even gan cheating gan tó ń purọ́ mọ́yàn pé yàn ṣe téèyàn fẹ́ kú síbẹ̀, not to talk of a murder case tó lè tarnish your whole life. Like, ṣé bàbá yẹn ṣó think ó wọ nǹkan tó ń ṣe kó tó kọ́ ni ó wá ń kọ etc etc. So who's the etc people? Your children are there. You didn't write their name, but you put other people's, especially a person that's not even in that house. You could step in that house for that day. And you have the audacity tó wá ló ń kọ tó bá yá sí bàbá máa ṣe apology wèrè kan. I'm sorry. Any apology does not work for me anymore. If you do something on purpose the first time and you apologize, we accept it. The second time, the third time, we don't need no more apology. You do it on purpose.
Bá tán.
Apology does not mean anything anymore. It's either you mean it or you don't mean it. Because we don't want to hear no more apology. Because we feel like you do it on purpose. Nígbà tó bá apologize, wọ́n gbọ́ kakọ kakọ apologize, wọ́n gbọ́ náà ni. But I don't mean the apology. Like, that don't make no sense. We don't want to hear that bullshit anymore. We tired of that crap. Tó bá wá gbẹnu sí wá gbọ́hùn síta bí ògbóná.
Ẹ tiẹ̀ mọ̀ yẹn bú.
Àti mọ̀dí náà bú.
Ẹ wọ́n gbọ́dọ̀ síta bí òpó náà.
Tẹnu wọn dàbí okó ìbọn.
Atasa.
Atasa! Fúnkẹ́! Fúnkẹ́!
Bàbá yóò gbádùn wa láì. Tí bá kọ́ ọmọ kan sí ọba yìí ní Nàìjíríà, máa tẹ̀sẹ̀ sí ọ̀fun bàbá yẹn wà láì.
Ẹ má yọ̀ ṣe o.
I'm really pissed and I'm upset.
Ẹ má yọ̀ṣẹ̀ ẹjọ́ tó lọ.
Like, what is wrong with him? Ọmọ àmà sọ pé àwọn wọ sùtánà rọ̀ ò lẹ́yìn fún ọ tó yẹ kẹ́ lọ sún kẹ́ lọ burn sùtánà yín dànù. Ọlọ́run dárí jì mí, after full life. But go burn that shit. You're not a pastor. What kind of fake pastor are you? Kí ló fẹ́ máa preach fáwọn èèyàn?
Àǹtí Mọ́dínà Wọ́n ti sọdẹ rí, wọ́n ní bí okó ìbọn ẹ pé mọ́mọ́
Like they say, practice what you preach.
Bẹ́ẹ̀ni.
tako. Ah, Fúnkẹ́.
Practice what you preach. Practice what you preach. What are you preaching to people? What are you preaching to people? What do you want us to understand? What do you want us to believe?
Tó dùn yàn ni.
Wọ́n dẹ̀ dárúkọ ẹ̀, wọ́n dẹ̀ dárúkọ ẹ̀.
Are you saying that God is saying this? You saying God is saying this and you're not doing what God is saying. And you're doing the opposite and you call yourself a pastor. What kind of pastor are you? Man, I swear to God, I swear, oh man. Man.
Ó ti di gáì lọ́dọ̀ àtìmọ́dì náà o.
Anyway, sir. Man.
Guy Gáì lórí lọ́dọ̀ àtìmọ́dì náà.
Okay, sir. Thank you. Because I'm really upset right now.
Ẹ ṣe àtìmọ́dì náà.
I'm so upset. I'm so upset. Thank you, sir. Thank you, everybody. Okay.
Aláàjì tàbá báyìí ṣe ń sọ̀rọ̀, ìtara bí wọn fi ń sọ̀rọ̀, bó dẹ̀ ṣe máa dárúkọ ọmọ ọlọ́mọ.
Kò wá ṣe kan.
Alájẹ má jàgbá pé à ń dárúkọ Prime Boy pé yóò wà ní depression. Èmi jàgbá pé Inú ìrònú wo nìyá Prime Boy gan máa wà báyìí?
Jagun. Jagun, jagun, jagun.
Àwa ni ẹ sà, ẹgbẹ́ tó sà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ̀ẹ́dẹ̀kùnrin àjọ ọjọ́ sí sà.
Ó ga, ó ga.
Ìgbà tí màá tiẹ̀ gbọ́ wàhálà ẹ, mo wá sí rí ibi tẹ́ wà ẹ, but táǹtà wá pè mí, bílí pé bóyá ẹ̀kọ́ lọ kí Ládọjà ń bá dọ̀ because àwọn òbí sọ fún mi pé ọgọ́ lẹ́wà wà ní Nàìjíríà, so mo wá lókè òkè, so gbọ́ èmi ní pé bóyá ẹ wà ní
Ṣẹ́rọ̀rọ̀ jagun àpá ẹni wọn. Àwọn rògbò lọ kí Ládọjà ń bá
Wọ́n dọ́gbọ́n bu wa ni ẹni kò sí wàhálà.
Ẹ fi jagun lẹ̀, ẹ fi jagun. Gbogbo tí jagun bá ti ṣe, orí ọmọ jagun láti yọ.
Ẹ̀rẹ̀ wọ̀n pé yẹn náà tún níwọ̀n láàbò.
Ìfún yín là, because èmi mọ̀ pé nǹkan tó máa fi mọ́tàlájì fi wá sí Nàìjíríà báyìí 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 báyìí, definitely ìjọ òdẹ̀lẹ̀ àṣẹ ti Ládọjà parí ẹ̀dọ̀ tí sáyà bóyá.
Àbí? Ó ga, ẹ bá wa dá sí i.
Mo kí Isa, mo dẹ̀ kí ayé bàbá, mo kí DJ Bass, mo kí everybody, mo dẹ̀ kí lọ́ọ̀lì màmá náà, mo kí àwọn mọ́mi wa, mo kí àdáàdì, mo kí gbogbo alápapọ̀, mo kìlẹ̀ káyé kò tọ́nà. Sẹ́rí ọ̀rọ̀ bàbá Mohbad, èmi ò tí ì believe pé bàbá Mohbad bóyá wọ́n mọ nǹkan tó ń ṣe, because èmi ń wo kíní yẹn bóyá bí mistake. Mistake bẹ́ẹ̀, because téèyàn bá ya wèrè, ẹ get, because a máa ń lo pátá kan, ẹ get, pátá tá a máa ń lò ní pé téèyàn kan bá ṣe nǹkan ara, ṣó ò ya wèrè ṣá?
Bẹ́ẹ̀ni.
Ẹni èwo ni ṣé mi ò ya wèrè, kí ni mo ṣe náà? Ah, tó o bá ya wèrè ni ò ní ṣe nǹkan tó ń ṣe yẹn náà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀, so mò ń wo bàbá Mohbad pé mi ò tí ì sú ọ̀pọ̀ mọ̀ nǹkan tó ń ṣe. Ó dà pé mistake náà ṣe, because tó o bá ya wèrè ẹ, wọn ò ní sọ wípé kán forúkọ Prime Boy sí. Tí o bá tiẹ̀ wá ṣàwọn náà fi sí ẹ, wọ́n ṣáà rí, wọ́n á dẹ̀ gbọ́ ẹ, because wọ́n máa sọ, a máa sọ kíní kan, bàbá ọ̀rẹ́ mi, bàbá mi ni.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe yẹ kó rí nìyẹn, bó ṣe yẹ kó jẹ́ nìyẹn.
Ọ̀rẹ́ ọmọ ẹni, bàbá ẹ̀ ló yẹ kó jẹ́. So náà nǹkan tó ṣẹlẹ̀ yìí tó ṣẹlẹ̀, ó yẹ kó mú ọmọ yẹn tira ni kẹjọ wá justice. Ó yẹ kó fa ọmọ yẹn mọ́ra, ó yẹ kó fa Prime Boy mọ́ra kọjọ wá justice ni, but kò lè fà á mọ́ra torí pé kí ni, èmi rí ọ̀rọ̀ yìí bíi, mo rí bíi fíìmù, torí pé kí ni, nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹ̀ ṣẹlẹ̀ ńgbà yẹn tó ti lọ sí Mohbad, kò sẹ́ni tó mọ̀ pé Mohbad kú náà, kò sẹ́ni tó mọ̀ pé èèyàn kan kú náà. Akọ̀kọ̀ akọ́sẹ́ kò gbọ́ pé à wọ́n lólórin kan kú, but a mọ̀ because a believe pé ó ní star tó yẹn, a believe pé àwọ̀ ẹ̀ tó yẹn again. So because ó ti lọ, èmi believe pé bóyá wọ́n kọ̀ lọ bá bàbá yẹn, wọ́n pe bàbá yẹn, wọ́n bá sọ̀rọ̀ pé wá, ọmọ ẹ̀ tó kú yìí, star ni o, star ni o, tá bá ti dìje fún justice o, o máa rówó o, o máa rówó lóòótọ́ náà, ọmọ kú tó pọ̀ ọmọ ẹ, but wá báyìí báyìí ni kò ṣe o, tó ti yẹ o máa rówó gan, forget. So lójú tèmi, èmi believe pé bọ́rọ̀ ẹ ṣe lọ nìyẹn, because bàbá yìí ó mọ nǹkan tó pa ọmọ ẹ̀. Gbogbo rádaràda tó ń ṣe yìí, ó mọ̀mọ̀ ṣe ni, ó mọ̀mọ̀ ṣe ni. Tó bá sọ pé mistake lòún ṣe, bàbá làárọ̀ ni. Ẹni tó fẹ́ níkà tó ṣìkà, ìkà ń bẹ ní òun náà tó fẹ́ ṣe ni nà ó. Ìkà ń bẹ ní ẹni tó fẹ́ ṣe. O fẹ́ petition àwọn tó wà nulẹ̀, ẹ dárúkọ, ẹ wá dárúkọ èèyàn mẹ́ta, ẹ dárúkọ Prime Boy, Wùnmí, but instead of kẹ́ ẹ dárúkọ Àdúrà, kẹ́ ẹ dárúkọ Fẹ́ǹtì, kẹ́ ẹ dárúkọ Ṣọ̀bọ̀, àbí kí ló ń pè ó, dárúkọ gbogbo àwọn yẹn, ẹ wá ń lo òyìnbó, àwọn òyìnbó kan tí mi ò tiẹ̀ rò pé wà nù dictionary, because èmi ò tiẹ̀ lọ
Ẹsẹ̀ tẹ̀ra wà.
Tó yẹ fẹ́tò, ẹ wá lẹ petition. Ṣé petition yẹn ni àbí ranù ní Sam gan tó tiẹ̀ sọ pé bóyá pé Sam yẹn mọṣẹ́ pé kinní kan, àwọn lọ́ọ̀yà ìjọba ni, ẹ lọ́ọ̀yà ìjọba ni, àwọn lọ́ọ̀yà EFCC àbí kinní kan ni. Mi ò ṣú pé lọ́ọ̀yà ẹ̀ gan mọ nǹkan tó ń ṣe. Lọ́ọ̀yà ẹ̀ gan lójú tẹ̀lé, mi ò rò pé mọṣẹ́, kò mọ nǹkan kan. Bí bàbá Mohbad bá tiẹ̀ sọ wípé káwọn ṣe bẹ́ẹ̀, ṣé òun ò lè correct bàbá Mohbad pé wá à má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ o, tá a bá ṣe bẹ́ẹ̀ wọ́n máa bú ẹ o, wọ́n máa bú ẹ, because ẹni tó pe nọ́ọ̀sì wá, gbogbo àgbáyé ti mọ̀ ọ́. Ẹni yẹn náà fẹ́ ti fẹnu ara ẹ̀ sọ pé òun lòún pe nọ́ọ̀sì. Ṣé kò lè advice bàbá Mohbad ni, àbí kí lèèyàn ní lọ́ọ̀yà fún? Ṣèbí fún advice náà ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣe agbẹjọ́rò fún mi, nǹkan báyìí nǹkan báyìí ló ṣẹlẹ̀, má parọ́ fún lọ́ọ̀yà, ẹ̀sọ́ bó ṣe jẹ́ náà. Ibi tí mistake bá ti fẹ́ tó tí ẹ customer bá ti fẹ́ ṣe mistake, lọ́ọ̀yà gbọ́dọ̀ put it through. Má ṣe bẹ́ẹ̀ o, tó bá ṣe bẹ́ẹ̀ ó máa yọ lẹ́sẹ̀ lẹ́ o. Lójú tèmi, because tí báyìí bá mọṣẹ́ ni, kò ní ṣe kí ni, kò ní kankan tó kọ yẹn. Màá náà ṣe lórí Prime Boy gan náà. Prime Boy gan náà ti tutù jù. Prime Boy kàn gíràn, ọ́ wá sọ pé ojú kọ́ ni gíràn wà, ọkàn ni wèrè ń bẹ, ọkàn ni gíràn ń bẹ. So Prime Boy ó kàn gíràn lójú ni, kò gíràn lọ́kàn, because èmi ní Prime Boy, mo bí pé ọmọ kan tó gíràn ni, mi mọ̀ pé ọmọ bọ̀tá ni, ọmọ bọ̀tá yẹn tó ní Prime Boy, because Náà ṣe máa number one, wọ́n kọ́kọ́ gbé wọ́n tẹ̀ lórí orúkọ ẹ̀. Wọ́n ní ọlọ́pàá gbé wọ́n tẹ̀ lórí orúkọ ẹ̀ ní nǹkan tó ò ṣe. Wọn ò wá ẹ wálé, wọn ò invite ẹ, wọ́n kàn déédéé gbé wọ́n tẹ̀ lórí. Wọ́n jagun yẹn kọ́ bẹ̀. Bàbá ọmọ tó ṣe torí ẹ̀ tó gbé wọ́n tẹ̀lé lórí, kò fọjọ́ kan kí ẹ rí, kò fọjọ́ kan kì ẹ rí, kò fọjọ́ kan wá wọ ẹ police station rí. Mo ò fẹ́ nù yẹn. So ó ti ẹni tí wọ́n ṣẹlẹ̀, ó ti kọ́kọ́ ṣẹlẹ̀ ń kòrónà. Ìgbà tó ti ṣẹlẹ̀ kòrónà yẹn ló ti yẹ kó gbégbèsè, kó o ti lu ọwọ́ wèrè fún bàbá yìí, kó o jẹ́ kó mọ̀. Bọ̀ ó fojú wò pé bàbá ọ̀rẹ́ ẹ̀ ni, bàbá ọ̀rẹ́ ẹ̀ ni. So ìyẹn lọ bẹ́ẹ̀, ó tún wá padà ṣẹlẹ̀ lẹ́lẹ́kẹta. Ẹlẹ́kẹta lẹ́lẹ́kẹta ó tún ṣẹlẹ̀ yìí, kí ló yẹ kó ṣe? Ìgbà tó ti rí, ó yẹ kó kọ́kọ́ gádà àwọn boys jọ kẹ́kọ̀ọ́ lọ sílé ẹ̀, kẹ́ lọ wọ jáde. Ẹ jẹ́ kó mọ̀, kó máa ró létí ẹ̀. Ẹ má ṣe nǹkan tó máa pọ̀ jù fún un, but ẹ jẹ́ kó mọ̀ ewéèrè wà lẹ̀.
Kó máa ró létí ẹ̀.
Jẹ́ kó máa mọ̀ ewéèrè wà lẹ̀. Ah, ọjọ́ kejì fọlọ́pàá gbé ẹ pàdé station, kí ló ṣẹlẹ̀? Ah, ó nǹkan tí mi ò mọwọ́ tí mi ò mọ̀sẹ̀ lóòótọ́ náà, èmi àtọmọ ọ̀rẹ́ ni wá, ọjọ́ lọ sí show ni.
Tí ọ̀tá sọ pé bàbá ti rí lọ́tà, ìwọ náà rí bàbá lọ́tà.
Mi ìgbà ẹ̀jà. So náà nǹkan tó ṣẹlẹ̀ wá padà ṣẹlẹ̀, mi ò lọlé. Ẹ wo message tí mo text sí Wùnmí rè nígbà tí mo pe nọ́mbà tí ò lọ, mo text ẹ̀, ó ní kí n má wà, ó tún bẹ̀ mí. Kí ni rísì tó Wùnmí fi sọ pé kí n má wà lé ẹ́? So gbogbo yẹn wà lẹ̀ ẹ ṣiṣẹ́ ọbẹ̀ yẹn orí tẹ̀mí tí mi ò bá délé, tí mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀, tí mi ò gbọ́wọ́ sókè, orí mi lọ́sàn ń ga gbogbo ẹ̀ lé lórí. Kí ló ṣẹlẹ̀? Tó bá jẹ́ títí justice máa wáyé náà nìyẹn, kó wáyé láti ilẹ̀ káwọn ọmọ ibi tá à ń lọ. Bọ̀dọ̀ òun gbà problem kan, problem mi ò lè pa ọ́ fún problem kan ti tutù jù o, ó ti tutù jù. Ó yẹ kó ṣe kí ni, ó yẹ kó jẹ́ kó mọ̀, ó yẹ kó pè, kó jẹ́ kó mọ̀. Bàbá ṣe ń ṣí èrè ni, ṣé ẹ gbádùn òdodo ọ̀rọ̀ ni? Ṣé ẹ gbádùn? Ṣé ẹ mọ nǹkan tẹ́ ẹ ṣe? Àṣọ ń tì yín ni àbẹ́yìn lẹ́ tira yín? Tó bá ń tì yín, ṣé ẹ lè control ara yín ni? Ẹ fẹ́ já sí kòtò àbí? Àwọn rí yẹ̀bọ̀lẹ̀ lórí ẹ o, ẹ mọ nǹkan tẹ́ ẹ ṣe o. Ah, but gbogbo ẹ tó bá lè ṣe yẹ kó lọ sue ẹ̀ náà, ṣèbó ní lọ́ọ̀yà, sue ẹ̀. Òdodo tó bá sue ẹ̀ ló tọ́nà wọn ní ẹni tó lówó ló ń ṣẹjọ́, but sue ẹ̀ kọ́ máa wò táwọn èèyàn bá ní jìde fún un, ìrànlọ́wọ́ máa wọ̀nà. Àbí ṣé ok, ìgbà tó wà police station tẹ́lẹ̀, ṣé ìrànlọ́wọ́ jìde ni?
Ìrànlọ́wọ́ kú.
Ìrànlọ́wọ́ jìde náà, kó lọ sue ẹ̀ náà. Tó bá sue ẹ̀, ìrànlọ́wọ́ máa jìde. Ó gbàgbé, kó má bẹ̀rù, kó má fòyà pé bóyá pé à ní bá bẹ̀rẹ̀ kí ni ṣé mo ti fẹ́ lówó ṣe. Kó gbàgbé, kó fìyẹn lẹ̀. Ọlọ́run ṣòwò, Ọlọ́run rówó lọ́dọ̀ Ọlọ́run máa pèsè, Ọlọ́run á jáde lé níbi tí ò lérò, Ọlọ́run kò máa jáde ni. Kó gbàgbé, kó gbé gbèsè tó yẹ kó tọ́, kó má fi ọ̀rọ̀ yìí, kó má fi ṣe ẹ jẹ́ ká ṣì máa wò, ká ṣì máa wò, ká ṣì máa wò. Nǹkan kékeré omi inú kò ń gbéyàn lọ o. Tó bá ń wò pé ká ṣì máa wò, ká ṣì máa wò, ká ṣì máa wò, ah, because o mọ plan tó ń plan lẹ́yìn o mọ. Ok, irú ẹ chat tí Very Dark Man gbé jáde, ṣáà mọ̀ táwọn àmọ̀ tẹ́lẹ̀ kan ti plan pé kíní yìí o, orí nọ́ọ̀sì la máa gbélé lórí. Ṣáà mọ̀ ni èmi gbà tí chat dàgbà tó mọ̀. So ṣáà mọ̀ plan tó ti plan lórí òun náà. Ah, kó má gọrẹ o, kó má gọrẹ, kó tètè gbégbèsè tó tọ́ tó yẹ o, kó tètè gbégbèsè o. Advice tèmi fún nìyẹn o. Bàbá bó ṣe wà yẹn, ó ti ń ṣi èrè, ó dẹ̀ ti ń ya wèrè. Kó wà kísà ló kù. Tí ó bá mọ nǹkan tó ń ṣe, tí ó bá mọ nǹkan tó ń ṣe, kó tètè lọ bá àwọn tó lọ́gbọ́n, kó bá sọ̀rọ̀, kó tètè padà wálé. Bọ̀tì lójú tèmi náà, bàbá yẹn ti ń ya wèrè. Ọlọ́run, ẹ má bínú àlájò. Kó bá a sọ̀rọ̀, kó bá a sọ̀rọ̀, kó lọ ṣe nọ́mbà ọmọ ọlọ́mọ. Àwọn ọmọ ọlọ́mọ tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀, àwọn yẹn ló ń ṣàsínú petition. Àwọn tó mọ́wọ́ tó mẹsẹ̀ tó wà nulẹ̀ nígbà tó ọmọ ẹ tó wà nulẹ̀, tó jábúrò ẹni tó kú wà nílé o, competition lórí ẹ̀. O ní ká gbé wọn, ó tún rẹ́ni gbé o ṣe kí ni, o tún lọ gbà á lẹ̀. Ẹgbẹ́ wà ń bẹ̀ tó pè é pé ọ ti pa Mohbad, ẹ kà sára o ò ṣiṣẹ́ lórí yẹn. Àwọn ọmọ tí ò mọ ọlọ́mọ tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀, Wùmí ti sọ, ìyàwó Mohbad, ìyàwó ẹ̀gbọ́n náà dẹ̀ ti sọ, ó ní àwọn tá a bá mọ̀ ní àwọn sọ̀kò bá ní ìwà ẹ̀ náà dẹ̀ ló ti ń ṣe yìí, a ti mọ̀ ọ́ sí nìyẹn.
Happy birthday to you.
Bọ́rọ̀ bí ayé ṣe rí nìyẹn. Tó bá ń sọ pé àwọ̀ èèyàn, ah, ayé jí o. Sọ́rí, ayé bàbá kò fẹ́ ni mo sọ o.
Bẹ́ẹ̀ni.
Ayé jí, ayé jí bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, ẹ máa lókè lẹ́ka.
Ẹ ṣe àdúpẹ́ sà, ẹ ṣe gan sà.
Ẹ ṣe gan. Àwọn ọ̀rọ̀ yìí kì í sọ̀rọ̀ kékeré, kì í ṣe tó jẹ́ pé a máa fi ṣe awẹ́wà rárá. À ń kọ́gbọ́n lórí ẹ̀ náà ni, àmọ́ lábẹ́ bó tilẹ̀ wù kó rí, òdodo ó ń láti jáde.
Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ mà.
Sọ̀rọ̀ láti.
Ẹ káalẹ́ mà o.
Yes sir, ẹ kú iṣẹ́ o, mo kí gbogbo ilé o, mo kí ẹgbẹ́ wa o, Ginger Lolly Mama, ẹ ṣé o, Ọlọ́run á túbọ̀ máa gbé yín lọ́wọ́ sókè o.
Gbogbo ló ń kí mà. Àmì, àmì mà.
Jẹ́ pé ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ó tó sí ni lẹ́nu, ó buyọ̀ sí.
Ó buyọ̀ sí o.
Ṣe rí bàbá Mohbad, ó mọ nǹkan tó fẹ́, just like bí Gabi ṣe sọ̀rọ̀ sí pé wọ́n ti sọ fún bàbá Mohbad níbì kan pé bóyá ọmọ ẹ̀ tó kù yìí ó máa make owó láti ibẹ̀ àbí nǹkan kan bẹ́ẹ̀. Sanṣítù ló máa ti bàbá Mohbad dé ẹ̀wọ̀n, and bàbá Mohbad rò pé Sanṣítù ṣiṣẹ́ fún òun. Sanṣítù ò ṣiṣẹ́ fún bàbá Mohbad, is working against bàbá Mohbad, because nígbà tí mo gbọ́ kínní yẹn, I was like, ṣé SAN yìí ṣó really lọ, ó really read the law ṣá, àbí ó really lọ sí law school? Is it truly a SAN? Because certificate is questionable with the way tó fi handle matter yìí.
Ló bá tán.
Ṣé àgbà tí mo sọ yẹ yín sá?
Àgbọ́yé mà.
Àgbọ́yé mà.
Wọ́n bá kọ ilé a ní owó orí, owó ṣe irú judgement tí wọ́n give ní coroner, mo expect pé kí Jack Shitu kó fight against judgement yẹn, kò yẹ kó tiẹ̀ gbá wọlé as a stand.
Bẹ́ẹ̀ni ma. Bẹ́ẹ̀ni ma. Bẹ́ẹ̀ni ma. Bẹ́ẹ̀ni mà.
Ordinary lawyer gan kò jẹ́ gbarú ẹ̀ wọlé, VDM lawyer gan kò jẹ́ gbarú ẹ̀ wọlé lọ́wọ́ èèyàn.
Bẹ́ẹ̀ni.
So ti Sanṣítù yẹn, òun ni mo kọ́ rí pé SAN tiẹ̀ yẹn adójútì ni, ó dójú ti gbogbo àwọn SAN, ó dẹ̀ dojú ti family ẹ̀ náà, because báwo ni SAN ṣe máa accept irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ẹ̀yìn ọ̀rọ̀ Prime Boy tí gbogbo ayé ti mọ̀ pé spending òun ló pe nurse, òun ló fún wọn ní nọ́mbà, òun ló ṣe everything, wọ́n wá di ẹrù tí ò ṣe ti Prime Boy lé lórí, wọ́n wá ní Prime Boy ló tún bá wọn pe lọ́ọ̀yà. No, tí Prime Boy bá accept eléyìí, wọ́n á ṣe èyí tó ju eléyìí lọ fún wọ́n á dẹ̀ rú òkè sínú nǹkan tí ò ṣe tiẹ̀. He needs to seek for a lawyer, competent lawyer ni, kì í ṣe lawyer government, because àwọn lọ́ọ̀yà tó ya wèrè pọ̀, wọ́n pọ̀ ń gbòòrò yẹ pé tí gọ́ọ̀mẹ̀ntì gan bá dúró, wọn á wò lójú, wọn ò lè rán wọn lọ sẹ́wọ̀n. Ó ní láti wá lọ́ọ̀yà tó stand gidi gan, tó dẹ̀ lè fight cause yìí fún, because enough is enough. Tí bàbá Mohbad bá ṣe tiẹ̀ tán, á wí sọ pé Wùnmí gan kò tún ní wá gbé another thing wá pé òun fẹ́ charge kó tún di ẹrù tí ò ṣe tiẹ̀ lé lórí. He needs to fight this cause. Ọlọ́run á gbé ìrànlọ́wọ́ dìde. Ìrànlọ́wọ́ tọ́lọ́run lò fúngbà tó wà ní prison, Ọlọ́run á tún gbé àwọn èèyàn dìde fún láti bá fight eléyìí náà at the same time. But ọ̀rọ̀ lọ́ọ̀yà yẹn, wọ́n ní láti, and selective justice ní bàbá Mohbad wà. Kí ló kàn sí ẹ̀ láti fi orúkọ Àdúrà àti Blessing àbí whatever tó ń pè rẹ̀ pẹ̀lú gbogbo àwọn DJ Bami and other tó wà nínú ilé yẹn kó fi sínú petition? If he cannot do that, kó lọ tún lẹ́tà wọn kọ, then kó gbàgbé pé òun wá justice fún òun, kó lọ bury bọ̀bọ̀ yẹn and allow everybody to be at peace, because enough is enough. Ṣé Mohbad ni the first person tó máa kúkú nínú music industry? Àìmọye àwọn èèyàn tó ti kú lẹ́yìn ẹ̀, and people were fighting because ọ̀nà tí bọ́ọ̀ yìí gbà kú, ó wà questionable, kò ṣe nǹkan tó dùn mọ́ everybody nínú ni everybody ṣe support ẹ̀. Bàbá Mohbad ò lè sọ fún wa at this junction pé kò mọ ikú tó pa ọmọ ẹ̀. Ó ti reach agreement pẹ̀lú wọn pé ẹ jẹ́ ká tàn wọ́n, owó tá a bá sì tún rí gbà kí DNA tó jáde, ìyẹn náà á níbi tó dé and all that. Nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ nìyẹn. And if care is not taken, I'm saying it again, bàbá Mohbad máa rí ẹ̀wọ̀n ni, ó máa lọ sí ẹ̀wọ̀n, because àwọn set Wùnmí tí wọ́n dákẹ́, tí wọ́n sọ̀rọ̀ láti enjoy, tọkàn wòye bí gbogbo kìíní yẹn ṣe ń lọ, àwọn náà ló máa wá wọ́n bàbá Mohbad, because gbogbo ẹrù yìí, bàbá Mohbad ló sì máa délé lórí at the end of the day o. Ẹ̀kọ́ dé tèmi lẹ̀, nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Tashitu is a disgrace to all the lawyers.
Ẹ ṣeun ma.
Ẹ ṣé gan ma, ẹ ṣe àdúgbò.
Àmì wọn ò ní sọ pé wọ́n dá ò máa rí.
Hello.
Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu.
Ah, ayé kò
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu.
Ẹ kalẹ́.
Ẹ káàbọ̀.
Àwa nìyẹn, mo kí gbogbo ilé o, DJ Babji.
Gbogbo ilé.
Ayé bọ̀bọ̀, mo kí akójọ́ mẹ́ta.
Àwa nìyẹn.
Ìmáàmù àgbà mọ́sálásí, Ọlọ́run ló mèèyàn re.
Aláàjì, mo kí ẹkúnrin àjò. Wà á ẹ̀ ṣe wọn, ẹ ṣe wọn ọjọ́, ẹ ṣe wọn prime boy o. Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo wa o. Tó ẹ má yẹ kí n kọjá yìí, ẹ kí n kí àwọn ìyá wa àtàwọn bàbá wa. Mo kí gbogbo àwọn ìyá wa, àwọn bàbá wa, látòrí Lọ́lí Mama, ìyá ẹgbẹ́ wa, Rich Lọ́lí Mama, God send Ginger Lọ́lí Mama, ìyá rere, mo kí wọn o. Wọ́n ṣe o, wọ́n kú gbogbo ìgbà wa, wọ́n dẹ̀ kú àgbálẹ̀ wa níjọ́ tá a bá ti ní. Mo dúpẹ́ lọ́wọ́ wọn o. Mo dẹ̀ kí grandma àfin, mo kí ìyá àfin Monique Akínpẹ̀lú, ìyá táyé ṣe, mo kí wọn o. Mo kí ìyá Èkìtì, ìyá mi dáadáa, mo kí wọn o. Ẹ̀mí bẹ́ẹ̀ bí mo ní last memory ni o, ẹ má bínú o. Mo dẹ̀ kí mọ́mí wa, Mrs Abraham lọ sànù wa, mo kí wọn. Mo kí ìyálóde QH Radio tọ́jú Prime Minister ìlú lọ, mo kí wọn. Mo wá kí Senior Prophetess Mama J, mo kí wọn o. Mo kí wọn, mo kí wọn. Senior Prophetess Mama J, mo kí wọn. Mo dẹ̀ kí grandma àwọn boys, mo kí ìyá àwọn boys náà, àǹtí mọ́dì náà, mo kí wọn. Mo rò pé wọ́n ti ṣọdẹ rí. Mo kí wọn.
Ṣọdẹ rí.
Mo dẹ̀ kí yèyé abọ́bàṣèlú, mo kí àwọn náà. Mo kí Yányán one, mo dẹ̀ kí Yányán two náà, ẹ̀gbọ́n Abdullahi, mo kí wọn. Mo kí Alhaji Tajudeen láti Italy, mo dẹ̀ tún kí Alhaji Tajudeen láti Amẹ́ríkà. Mo dẹ̀ kí Jagun wọ́n náà ló lé Jagun, mo rí bọ́n ṣe para kọ́jébù rẹ̀ àwọn olùjẹ́bẹ̀, mo kí wọn.
Èbúrẹ́ ò ṣe spaghetti.
So Alhaji, mo kẹ́yìn náà o, olórí ilé káfàtà, Alhaji 50-50.
Wọ́n ń gbọ́ yín.
Alhaji old and new passport, Alhaji gbígbóná kan tútù kan.
Tútù kan ní o.
Mo kí yín.
Ẹ ṣé gan sir.
Quick one, gẹ́gẹ́ bí àṣà ọ̀gá mi Abdullahi ṣe rí ètò tẹ́ gbé wálé ní Alhaji, ó kẹnu gan.
Ó kẹnu o.
Ọlọ́mọ ẹ̀ka kọ́ fi wá rọ́pò ntí ò dáa.
Àmì o.
Gẹ́gẹ́ bí Jagun ṣe sọ, ṣe rí baba Mohbad, ó ní plan kan tí wọ́n ń plan fún Prime Boy láti lò. Mi ò mind nǹkan tí àwọn tó ń tì wọ́n lẹ́yìn bá máa sọ̀rọ̀ lórí program mọ̀ kí wọ́n gbọ́ program yìí. I don't bloody care n tó bá wù wọ́n kọ́ sọ. Mo fẹ́ rán wọn létí kankan pé nígbà kan àwa náà ti defend baba Mohbad. A ti wà pẹ̀lú ọpẹ́ òun gbọ́dọ̀ sọ̀rọ̀ sí wọn, ẹ gbọ́dọ̀ ṣẹlẹ̀ fún baba Mohbad, a ti defend wọn. But when it got to a stage tàbí ti ń ta sí àgẹ̀rẹ̀, we have to correct him, we have to call him to order. But àwa rí i pé àwọn tó kó mọ́ra wọ́n jẹ́ kó yẹ bàbá Mohbad pé bá yẹn call wọn to order yẹn, à ń bú wọn, à ń bá wọn jẹ́ ni. But wọ́n yẹ pé wọ́n pé tó mú wa tí bàbá Mohbad serve one breakfast tí wọn náà ń bọ̀ o, ó dẹ̀ ti ń dé, wọ́n ti ń rí báyìí. Ṣùgbọ́n tó bàtà bá sọ lẹ́nìí, ibi tó bá wọ́n kọ́ tààmù ẹ̀ sí, I don't fucking bloody care. But God bear me witness pé bọ́rọ̀ ṣe jẹ́ láti analyse ẹ̀. Now, ẹgbẹ́ mi ò fi faramọ́ pé wọ́n ṣe mistake lélẹ̀. Káàtì ẹ̀ accept pé wọ́n ṣe mistake ti coroner. Ṣé kò yẹ kí judge, lawyer SAN tó gbà? Ṣebí ó ń preview court file wọn every here and there now. Ṣé kò yẹ kó fi correct ẹ̀ ni? Ok, lẹ́tà tẹ kọ yìí kò ń ṣe copy and paste ti coroner etc CTC lẹ́wà print now. Nǹkan tí ẹ fọwọ́ yìí kọ ni. Àwọn tó sọ pé mistake ni, Alhaji, tó yẹ kí ordinary aka lọ́kọ̀ọ̀kan síbẹ̀ bí i Prime Boy, a lè sọ pé bí àwọn gbé Prime Boy suspending ni. But wọ́n kọ́kọ́ ọmọ yìí in full, Ibrahim Owódùn ní.
Owódùn aka.
Ẹmọrú lẹ́tà west tó wà ní Ibrahim kó tó kọ Owódùn ní, kó tó wá kọ aka Prime Boy, mọ̀ nǹkan tó ń ṣe náà.
So kò sí mistake bẹ́ẹ̀ ni, bàbá.
Kò sí mistake mẹ́ẹ̀.
N tó wà ní ọlọ́tí lọ sí pápá wọ́n mọ̀ọ́mọ̀ ni, ìyẹn ò ṣe mistake rárá. Bí ẹ sọ mọ̀ kí wọ́n mọ̀ọ́mọ̀ ni pé ẹ gbọ́n àwọn tó jẹ́ supporter Baba Mohbad for now, kò sẹ́ni tó ka lẹ́tà yẹn tó bá ti débi orúkọ ẹ tí wọn kì í sòótọ́ náà. Àwọn náà mọ̀ pé ẹ̀rọ ni wọ́n mọ̀ pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n mo credit wọn fún yẹn, wọn ò fọwọ́ ra Baba Mohbad lórí fún yẹn, wọn ò fọwọ́ ra sáà lórí fún yẹn. Ó jẹ́ kó mọ̀ pé ń tẹ̀sẹ̀ yìí kò yẹ kó rí bẹ́ẹ̀, because ọmọ yìí ò sí ní pọ́sọ́lẹ̀ kẹ́ forúkọ síbà tó rárá. Kẹ́lẹ́ mọ̀ pé wọ́n ti wọ́n wá tó máa di ẹrù yẹn lé lórí, and which is not done that way. Bí wọ́n ti ń ṣerú ẹ̀, ẹ fẹ́ kọ ẹ ṣé ẹ petition ní ká pè ní àbí mi ò tẹ́ mọ orúkọ tá a máa pè é. Ẹ fẹ́ kọ, Aláàjì, ẹ yẹ kí n sọ̀tọ̀ ọ̀rọ̀ kan fún sẹ́ríkì nìyí. Plan work ní pẹ̀lú àwọn Nigeria Police, ibi tí tó yẹ pé ọlọ́pàá ló darí ti lẹ́tà ẹ̀ sí ọ̀dà pé kóòtù ni àjọ mọ chamber tó kóòtù tó fẹ́ fi sí àbí police tó fẹ́ gbé lọ, àjọ mọ wọn ni. Ṣé ẹ ti rí original petition kí wọ́n máa fi abbreviation sí, kó máa fi etc sí ni? You will list everything in full.
Etc sí rí.
You will list everything in details. Bó ṣe wà bẹ́ẹ̀ lè máa list ẹ̀. Nígbà mọ̀ pé kí ni arrange ni pẹ̀lú ibi tó ń mú lọ. Ok, tí prime bá lajú ẹ̀ kalẹ̀ tí ò parọ́ síta, tó bá mú débẹ̀, tó bá ní kò ní rí bẹ́ẹ̀, tó bá lọ sọ́dọ̀ ọ̀rọ̀ mọ́ lọ́wọ́ nǹkan ọjọ́ lọ́wọ́ everywhere. So it is better now kọ́mọ yìí pariwo síta. But nǹkan tí èmi rí tí wọ́n fẹ́ fi rẹ jẹ ni pé wọ́n mọ̀ pé Prime Boy, ṣé mọ̀ pé Ìkòròdú ni Prime Boy wà, Ìkòròdú ni bàbá Mohbad wà. Wọ́n ríra wọn tán, wọ́n mọ̀ pé Prime Boy ò lówó lọ́wọ́ rárá.
Ọlọ́run á gbéyàwó dìde.
Wọ́n dẹ̀ mọ̀ pé àwọn tí wọn àwọn ti rówó public kó jẹ, wọ́n ti lówó ẹjọ́ ńlẹ̀. So wọ́n mọ̀ pé ìbò ìgbẹ́rù gba lọ́yà, first class lọ́yà tó máa bá a drag case yìí. Nǹkan fi gbé ìgbésẹ̀ tó gbé ni wọ́n ti mọ̀ pé tẹ́nà bá rí Prime Boy, Aláàjì ṣe bá jọ rí ni. Prime Boy tó wá bá wa ní Agidigbi ńjọ́ yẹn kọ́ ni Prime Boy tí mi rí lé nínú àwọn. Ó ti ṣì gan. Ó ti èmi kan tó sọ pé bóyá àyàtà àràgbó gan lèmi gan, Aláàjì.
À ń bẹ náà.
Àdúgbò fọlọ́run ẹ nà á, wọ́n ti bá ọmọ yìí pàdé ibi dé pé ó bá fa ẹ̀rí kọ̀sùn tó gbé wá ni. Kéèyàn máa rìn láàrin ìgboro, kó máa wọ sọ́nà, kó máa fi nose mask àbí face mask, kó máa fi bójú láì ṣe armed robber, láì ṣe kidnapper, láì ṣe wanted. Ẹ̀dẹ̀ ń bọ́mọ yìí pò, ẹ̀ ń bọ́mọ yìí pò, ọmọ yìí tó dẹ̀ wà nù ilé 24/7 tó bá ìṣẹ̀lẹ̀ ẹ̀ mention ẹ̀. Even àwọn blogger àbá gan tó bá sọ̀rọ̀ petition yìí gan, wọn kì í mention àdúrà. Wọn mention àdúrà rárá. Wọn kò mention Wùmí, àwọn mention nurse, wọn á fò ó ni. Wọn mention àdúrà rárá. So kí ni gbóúnjọ pa, kí ni gbóúnjọ sè, kí ni gbóúnjọ padàjọ kún? Ṣé ẹ fẹ́ exempt àdúrà ni? It cannot be exempted because òun ní tèmi, àdúrà is the prime suspect because ẹ̀jẹ̀ Mohbad ni. Òun wá fẹ́ wọn ni, òun wá fẹ́ wọn. Àti rí ìyàwó tó ń poison ọkọ, àti rí ọkọ tó ń pàyàwó. But eléyìí, ọmọ ìyá, ọmọ bàbá ẹ̀ ni wọ́n ló yẹ kó tọ́tọ́ pé àníṣe kò yẹ kó lọ bẹ́ẹ̀. Wọ́n ló wá káwọ́ gbéra, wọ́n wá ń yọ ẹ́ sẹ́yìn. Àwọn ìjọba bàbá sọ pé wọ́n gbàdúrà pamọ́ fóun for the past one year, òun ò fojú rí òun. Òkè ìgbà tó wá fi sí custody, báwo ló ṣe mọ ibi tó wà tó lọ fi gbálẹ̀? So ẹ káwọ́ kí n ní máa ń tọ̀dọ̀ mi, èmi mọ̀ pé ṣe rí mi ò mẹ́rin tó give analysis, bóyá DJ Babs àbí ayébọ̀bọ̀ tó ní bí mo bá ṣe ṣaláìsí yẹn, inú bàbá ò dùn sí Prime Boy bẹ́ẹ̀ pé kóun náà bá a lọ ni.
Èmi mo sọ.
Pátán tó wà nílẹ̀ fún bàbá yẹn nìyẹn pé ṣé bàtọ́ ọmọ òun ò gbérí, ṣé òun láfẹ́ forin gbérí? Nítorí lọ́ ṣe ń package àdúrà by all means, at all costs, pé kó máa manage moralization, kó lè di star. Tó wọ́n máa di star, star ọtí tó ń mu ni wọ́n máa mú pa ni. Kò lè dìrà ọ̀ kankan lẹ́yìn star ọtí dáa tó gbọ́ máa ṣe tó máa mú. Kó máa fọkàn sí pé ó máa blow rárá. Tó bá máa blow, bọ́ǹbù ni á blow tó gbọ́ ẹran rẹ̀ máa fàya ni. It is true. So wickedness ni now, wickedness ni bí wọ́n ti ṣe rẹ́rù. Mistake kò fowó nìyẹn. Mistake tẹ mú báyìí tẹ kọ ẹ bí àbí 16 àbí 18 letter words papọ̀, is that a mistake?
Kẹlẹ̀ bàbá bàbá mọ̀ di ẹrù ọ̀rọ̀ lọ́mọ yẹn lórí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá tún wá sọ pé ẹni tó ṣokùnfà bí nọ́ọ̀sì ṣe wọnú ilé wá. Àhà, kí ló dé? Ó wà so glaring now, ó wà so glaring. Sọpẹ́ náà kí eléyìí ò ṣe mistake, wọ́n fi lọ̀ wá wò ni bóyá wọ́n máa jẹ lọ pé bóyá wọn ò ní sọ̀rọ̀ ń pa ẹ̀, wọ́n fi lọ̀ wá wò ni now. Ọlọ́run tó máa vindicate Prime Boy ni pé kó jẹ́ kí Comfy kà ní platform ẹ̀ńjọ́ tó kà ká ní Comfy ò ká kíni jáde ni wọ́n á kọ̀ ṣe bọ́ ṣe ṣe tí wọ́n tẹ̀tọ́ lẹ̀ mọ́ lórí gbà yẹn ni. Ọmọ tí wọ́n invite, ọmọ tí wọ́n tiẹ̀ lọ bá lé pé ọba ẹ̀ kájà bá ẹ̀ káwòdì ẹ̀ invite rárá pé bóyá kò wá, ọ̀rọ̀ pọ̀ ṣẹlẹ̀, ẹ̀ lẹ̀ gbé wọ́n tẹ̀lé lórí gbà wáyé tí wọ́n gbé wọ́n tẹ̀lé Spending lórí.
Spending lórí o.
Ṣebí the same time lọ́jọ́ bọ́ọ̀lù méjèèjì lọ́dọ̀ arrest wọn, wáyé tí wọ́n gbé wanted lé Spending lé pé Prime Boy nìkan lọ́gbé wanted yẹn lé lórí bí ẹ sọ ma pé something is fishy right from the onset. So pátákó lò fún ti wanted náà ló fẹ́ lò fún eléyìí náà. Ẹ̀kọ́ ní kọ́kọ́ ọmọ ọmọ yẹn lámà òkè kí lòun tún ṣe, a máa sọ pé ṣe burúkú ẹ rè, ṣèbí wọn ló pe nurse, ẹ bá wá fa ọ̀rọ̀ yẹn, ẹ bá wá fà títí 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 títí, ọmọ yẹn tún lọ almost abẹ́ another year nínú custody.
Kán tó fa ọ̀rọ̀ gan Wọ́n á ti tì mọ́ sínú custody. Ẹ̀hẹ́n, ẹ ṣe.
Fún nǹkan tí ó mọ̀. So ibi tó fi gbọ́dọ̀ yẹn lọ nìyẹn náà. So èmi mọ ìwà yìí, káàdì mi bá ní ti máa wà òkè ni àjọ wà lẹ́kọ̀ọ́ ni mo mọ bó ṣe lè support ẹ, but aláàjì ẹjọ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ọmọ yẹn nídìí ìrànlọ́wọ́ gidi.
Ó ní dẹ o, ó ní dẹ.
Gidi, because tẹ bá rí bó ṣe wà yẹn, tí ó bá jẹ́ pé bàbá àti ìyá ẹ̀gbọ́n ṣì wà láyé ni, bóyá àwọn ló ń kọ̀ sóòlù ẹ̀ wọn bá tán níná fi ń gbé. If not ni ẹ má yẹ pa fún yín, Prime Boy á ti gbẹ̀mí ara ẹ̀, á ti gbẹ̀mí ara ẹ̀, because bẹ́ẹ̀ mi ṣe wò, kì í ṣe ọmọ tó jẹ́ pé ó rugged pé ó lè wò kó jẹ́ kí n máa rugged yẹn lọ, ó ti sú. Ọmọ tó ti ń fẹ́ látẹ̀tẹ̀lẹ̀, tó ti tọ́ ìgbàlùn díẹ̀ wò tẹ̀tẹ̀lẹ̀, ẹ wá pa kádàrá ẹ̀dá ọlọ́bẹ̀ ká pa kádàrá wa dà. Ọ̀rọ̀ rò pé ọmọ yẹn máa live life, kò lè live normal mọ́ náà, kò lè live normal mọ́. Ọlọ́pàá sì ní àti bàbá láyé ni kálíkò náà pípẹ́ láyé mọ́ ni. Ẹ wo inú kí Prime Boy ya wèrè àbí kó ti gbẹ̀mí ara ẹ̀, ìkọ́sẹ̀lẹ̀ méjì pẹ̀lú kan tó ń bá fà yìí. It's not done. Ẹ wá kárùkọ ọmọ yín lẹ̀, ṣèbí Blessing ló pe bàbá ìpọ́n ti pa Mohbad, ṣèbí òun ló túfọ̀. Ẹ máa pé bàbá yìí, ó bàbá yìí ya wèrè gan wọ́n láti lẹ̀. Bàbá Mohbad kò mention pé Blessing ló pé òun. Mr. Dayo àbí kúrò àbí Mr. Ọlá inú àwọn family bàbá máa yẹn ló sọ pé Blessing ló pe bàbá yìí pé Mohbad ti kú. Máa yẹn náà ló sọ ibi wà táwọn lọ sí kò mọ wọn jẹ́ káwọn jẹun bẹ́ẹ̀, wọn jẹ́ káwọn ya fọ́tò. Bàbá Mohbad.
Bàbá ò sọ títí dòní.
Ìgbà tí màá yẹn sọ tán tó ní pé ọ̀rọ̀ yẹn ti cast ni bàbá ìṣòwò ṣe follow up ọ̀rọ̀ yẹn bọ̀ pé ẹnu pẹ́ẹ́nu ẹ̀ ló ti kọ́kọ́ jáde, bàbá ò sọ rí tó kí màá yẹn lóónú.
Bàbá tó rí wọn ti gbálẹ̀.
Ó lóónú, and I'm saying it clearly, there is a connection, deep connection láàrin bàbá Mohbad, Wùnmí àti Ìyábọ̀ Òjó. Deep connection wà pẹ̀lú SAN. They are playing us, they are playing on alongside àwọn mẹ́rin yẹn, SAN, bàbá, Ìyábọ̀ Òjó àti Wùnmí, wọ́n ń play alongside pẹ̀lú ara wọn. Ẹ wá fún wa ní nǹkan mímu lójú ayé, ẹ wá ń jàjà royalty, ẹ ń jàjà DNA, ikú tó pọ̀ mọ́ yín wà ń bẹ̀, ẹ fèsì squarely. Wọ́n tẹ́ máa wá ṣe, ẹ wá lọ mú orúkọ ọmọ ọlọ́mọ tí ó sì bẹ́ẹ̀ tí wọ́n pé ìyẹn ló máa tún da íńtánẹ́ẹ̀tì rú kẹ́lẹ̀ tún máa ráyè kásà lórí TikTok yín. Alájì, tí wọ́n gbé bàbá ṣe ń demand fún Làgàtà kó wọ́n bá wọn yọ owó TikTok, bẹ́ẹ̀ ni pé ẹ mọ̀ pé ní pé ó ṣe business transaction ni. Ẹ hello, ẹ Mr. Làgàtà, ẹ mo ti ṣe show kan lánàá, £200, $200 ní owó yẹn, ẹ bá mi yọ, mo ní ìdánwò kan o, mo fẹ́ tó mo ní ìnáwó láti imagine.
Bàbá, ẹ wo àwọn tó bá máa gé okóge, bàbá ti ń fòkú ọmọ cash out.
Alájì, tí má send fídíò yẹn sí ẹ kò máa rẹ̀ ni pé ṣé máa yìí ṣe business ni. Ní aago 12 òru ló máa pe Làgàtà, 12 a.m. Ẹ Mr. Làgàtà, ẹ ṣó tí mo ṣe lánàá yẹn, $175 ni, ó yẹ bá mi yọ. In fact, mo ní kò sígbà tó máa pe Làgàtà báyìí, mo ní ìdí owó ni, ó ní nǹkan tí mo ṣe, mo sáré ní ìdí owó yẹn, bá mi yọ owó yẹn, gbogbo ẹ̀ ní kẹ́ yọ o. Ó dẹ̀ ń complain pa àwọn kan fún òkú ọmọ ẹ̀ cash out ọ̀fúnṣì wọ́n ní Major General náà tó cash out pẹ̀lú òkú ọmọ ẹ̀.
Àwọn ni o.
Ah, kí là ń sọ yìí? So mo tiẹ̀ mo wo fídíò yẹn, mo wà highly irritated. Ẹ wá rí i pé Làgàtà yẹn Ó ti gbọ́mọ yín lọ́wọ́, ẹ wá ń drag ẹ̀ pé gbogbo owó yín ló ti kó jẹ. Gbàṣẹ́dẹ̀ máa ṣe Ọlọ́run lórí kíyẹn ní record from A to Z àti gbogbo voice note tí ọba máa kí ẹdúpẹ́ mo ti rí o, adúpẹ́ ṣé gan mo ti rí o, gbogbo ẹ̀ ló pè lórí ibi ṣó tó ti interview ẹ̀. Kẹwàá wo òye tí ọba gan kọ́ má dúró sí bàbá iye tí bàbá ti kàṣà lórí TikTok Alhaji ó tó láti May 27, 2024 sí November 2024 tọrọ wọn tó dàrú.
Ó tó pín ní tó wà lẹ̀ tó pín.
Owó tí Làgàtà bá bàbá cash out over 3 million. Ọjọ́ 140, 140 ló kéré jù. Mọ́yà tó bá round it up, tó yóò bá 140, mọ́yà tó round it up, tí yóò bá 200, mọ́yà tó round it up fún ẹ̀ dẹ̀ mọ́ fún màá yẹn, ẹ tó padà drag ẹ̀ náà ni. So ẹ wá lẹ́nìkan fún kú ọmọ yín pawó, ẹ wá ń kọrin igi ojú pátá pupa máyì ó ní ṣé lásán ni Mohbad ò ṣe fún yóò rò pé Mohbad lọ yàtà tó báyẹn ni. Ẹ rò pé ó rú onú ẹ̀ lọmọ yẹn wò pé bàbá yìí ó kọ̀ fàṣọ èèyàn búra ní ẹranko ni.
Ó ti rí bàbá ẹ̀ tẹ̀ pé ẹranko bàbá tó ni.
Akọ̀gbé àgbàdì pé àgbàdì kò ní sáàmù àti àgbàgbọ́n ní lọ́wọ́ tí ó máa fi kó lé ní. Akọ̀gbẹ́jọ́ ẹnìkan nígbà yẹn náà wà so emotional, àwọn so káyé ìdíwé ẹni pẹ̀lẹ́sẹ̀ tá a gbọ́ náà. Ṣé òun mi ò sọ pé tọ́ba gbé tọ́ba mọ̀ báyìí kúlẹ̀kúlẹ̀ àlẹ́ kópa ṣé àmọ̀ nǹkan tó wà láàárín àwọn méjèèjì ni tó fi sọ statement yẹn? Ṣé àmọ̀ nǹkan tó wà láàárín àwọn méjèèjì kó tó sọ statement yẹn pé bàbá mọ̀ bàbá ìtọ́ igi ní amalẹ̀ kópa ni?
Wùmí sọ bẹ́ẹ̀ o, a dẹ̀ ti ń rí wà yẹn.
Ẹ ṣé àmọ̀ nǹkan tó wà láàárín àwọn méjì tó fi sọ bẹ́ẹ̀? Ṣé àmọ̀? So gbogbo ọ̀rọ̀ ìpè ó yẹ ká máa revisit àwọn ọ̀rọ̀ tí wọ́n tó ti sọ sẹ́yìn.
Ó ti rí bàbá ọkọ ẹ̀ tán.
Kí Wùmí tó lè gbójú gbé àpè bàbá Mohbad pé tí kọ́kọ́ bá ṣe Liam ẹ máa ṣorí burúkú ni, ẹ fẹ́ pa Liam bẹ̀ ṣe pa Mohbad àbí ṣe pa Mọ́yábì. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ yẹn ó kó wọn pọ̀ ni?
Ó ti rí bàbá ọkọ ẹ̀ tán.
Ẹ fẹ́ pa Liam bẹ̀ ṣe pa Mohbad àyè promise àbí?
Bẹ́ẹ̀ ṣe pa Mohbad àbí ẹ fẹ́ pa Liam. Ó mí pé àdúrà gan máa ń pa ikú ẹ̀gbẹ́ ẹ̀ tí bàbá ń bò.
Àwọn kó wọn tó ni tí ó kó wọn tó ni tó gbé sọ fún yín pé mo ti rí ìdìbò mi dáadáa, Wùmí ò kò sí pressure lára Wùmí, ó ara ẹ balẹ̀ bóyá ilé bá gbé lọ ẹ gbé lọ. When I'm going down, àdúrà must go down, baba you must go down.
Bẹ́ẹ̀ni.
Ìjọ fi stop hand mú nìyẹn tó fi wá bó ṣe máa tí ìtàn ẹ kóònù family yẹn tó fi wá látàtà máa dìlé lórí. Àwọn sọmọdé náà. Sọ alájẹ ẹwọ ẹjọ ẹ jẹ́ kẹlòmí pé lẹ́ẹ̀kan sí mo kí àwọn ìyá wa o.
Ẹ ṣé Ẹ ṣé gan,
Mo kí gbogbo àwọn ìyá wa o. Ọlọ́run àwọn àpẹ̀lú ẹ ṣé gan abáyé tó lọ.
Ọ̀rọ̀ rèé o. Ọ̀rọ̀ rèé.
Ọlọ́run àkókò ṣàánú.
Ọ̀rọ̀ rèé o. Jẹ́ ká kọ̀ wá. Ah, ọ̀rọ̀ rèé o, DJ Babjé.
Ọ̀rọ̀ ni o, ọ̀rọ̀ ni o.
Ah,
Hello, hello, sir.
Matron matron wa ti wọlé o.
Hello,
Mọ́mí
My wonderful baby.
Wọ́n pẹ́ láyé. Mọ́mí
Aláàjì, mo máa ń kí yín o.
wá jẹun ọmọ ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀ wá fọ́ lójú wá kọ́ lápá wá kó sẹ́nu tírélà wá kú tú ẹ.
Àmì.
You are welcome, ẹ káàbọ̀ ma.
Everybody, everybody, wonderful family members.
Ẹ káàbọ̀.
Máa ń kí everybody o, everybody.
Ẹ káàbọ̀.
Ẹ má jẹ́ kí n lọ lòyìnbó etc. So mo kàn máa sọ pé everybody ni.
Yeah, bẹ́ẹ̀ ni mà.
So all prayers, mo dúpẹ́ o, I say thank you. Alhaji, mo máa ń kí yín o, mo tún sọ ọ́ tó mi gbọ́ voice yín o.
Yes, ma.
Okay. So ọ̀rọ̀ tó how ten sọ ń sìn, mo kàn fẹ́ dá sí i díẹ̀.
Yes ma.
Ṣé mọ̀ pé from the start I will be very brief in everything.
Bẹ́ẹ̀ni.
I am not a Baba Mohbad fan, despite the fact I am a QH radio family.
Bẹ́ẹ̀ni.
I was not and will never be a Baba Mohbad fan because èmi ti mọ ẹni tí Baba Mohbad jẹ́ from day one. I serve my own God. My God has told me pé Baba Mohbad is a no good man. The only way that he will turn over is not for me, it's for him to go and pray to his God, no ṣe ń anymore, and begin to do charity. Gbogbo owó tó gbà, if he doesn't go and give it out to people tó need owó, his end will be disaster.
Let him take note o. I keep saying this thing and it will come to pass. So we put his own aside. Then with Prime Boy, I will be máa sọ ní two ways, ẹ má bínú. One ni pé nígbà tí coroner give verdict wọn, ẹ má bínú, every family member, nígbà tí coroner give verdict wọn, lawyer Prime Boy ó yẹ kó ti rí, because when they gave the coroner verdict, wọ́n dárúkọ Prime Boy níbẹ̀ yẹn, tí gbogbo wa rò pé bóyá mistake ọṣẹ rí. Tí nǹkan téèyàn bá ti kọ nǹkan lẹ̀, you have to correct it right away. Ìgbà yẹn ló yẹ kí Prime Boy ti lọ pariwo bá lọ́ọ̀yà ẹ̀ pé, ah, wọ́n ṣe mistake o, wọ́n lọ kọrúkọ mi sí o instead of Spending o. I'm talking of ngbà tí wọ́n give verdict, Coroner inquest.
Verdict. Yes, ma.
Yes, that mistake was done already. Ìgbà yẹn gan ló yẹ kí Prime Boy pé lọ́ọ̀yà ẹ̀. Tó bá yẹ pé kò lówó, kó pariwo síta, everybody will donate for him, kan lọ find solution sí. They left it like that. So torí wọn carry out any correction lórí ẹ̀ ní SAN Shittu àti Baba Mohbad wọ́n wá lò ó. They continue to use it. Ṣe ọ̀rọ̀ rò pé wọ́n smart? They now used it. Then tẹ́ bá béèrè lọ́wọ́ wọn, máa ní wọ́n ń tẹ̀lé judgement coroner. Ẹ máa gbọ́ nǹkan tó máa sọ nìyẹn. I'm not taking side with that's why tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ pé I'm never a Baba Mohbad. So àwọn ará TikTok, kẹ́ máa gbọ́ o, I am not a TikTok person, but I will never be. So that is where tó yẹ kí Prime Boy ó ṣe àfàsẹ́yìn. He shouldn't have done that. Ó yẹ kó ti lọ take it. So but kò sí nǹkan kan téèyàn ò lè rectify. So torí yẹn ni SAN yẹn is using that same judgement. But èmi fẹ́ béèrè lọ́wọ́ SAN, ó gbàgbé one thing tó yẹ kó fi sí. Ó yẹ kó add orúkọ Bàbá Mohbad sí náà. Ṣebí coroner náà wọ́n fún Bàbá Mohbad ní verdict náà tó sọ pé what he did is wrong. Ó yẹ kó add ẹ̀ sí, ká kúkú mọ̀ pé coroner kìíní náà ń tẹ̀lé from the end. So torí òun náà fúnra ẹ̀ ló sọ pé this is the best judgment he has ever heard of for how many years, quote unquote. Òun náà ló sọ bẹ́ẹ̀. So ó yẹ kó òun náà add orúkọ Bàbá Mohbad sí and then pé I'm following what coroner said, but kò add ẹ̀, ó omit. Then legally, kò sí nǹkan kan tó jẹ́ etc etc. It is never done in legal term. So to me o, whatever they wrote is rubbish. It will not hold water because you can never use any legal term etc. You have to put down the names of everybody, even if you don't know all their names. If it is four names you know, you put it down. And then you can now quote and more names to be mentioned in detail. Mo ń kọ́ SAN gan, I'm teaching you SAN to know what you are supposed to do. You didn't do that. Now mo fẹ́ bọ́ sí critical thinkers. Critical thinkers, èmi ò ní anything against you people o, I don't, because you are free to choose who you want, but ẹ jẹ́ ká máa sọ òótọ́ ọ̀rọ̀. Let God guide everybody. Ó yẹ kẹ́ ẹ ti sọ fún Bàbá Mohbad pé ọ̀nà ibi tẹ́ ń gbé gbà kò dá o. You are gonna rope Bàbá Mohbad, ẹ̀ ń tì í sẹ́wọ̀n o. So ìyẹn nìkan ni mo ní fún critical thinkers láti sọ fún wọn pé they should have told Baba Mohbad kan tó gbé kinní yẹn síta pé, ah, no, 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 error wà ń bí o. They didn't, because they know gbà tó ń fẹ́ kọ́ tiwọn síta kọ́ fún Baba Mohbad tó kó sign tí ò sign, wọ́n draft orúkọ àwọn kan bẹ̀. But gbà tó di time fún Shitu, Shitu is only playing a mind game, bíi pé àwọn public ti ń pariwo tó ń sọ̀rọ̀ burúkú sí Shitu ló jẹ́ kí Shitu sọ kí nǹkan sọ nǹkan kan máa rọ̀rọ̀ sọ kan máa debate lórí ìyẹn náà, kan forúkọ mi lẹ̀ for peace ló fi ṣe yẹn. So that is why he did what he did, and it's sad. I will tell Shitu, a good name is better than riches. That's all I can say to him. Then now, Comfy, in as much as I am not a TikTok person, I am against what you where you insult people. But for reading out this letter, Comfy, I say thank you. Because when you read it out, I saw your body language. Not only that, you still did ẹ tún ṣe àwọn program míì tí mo wò, and you were insulting Shitu and Baba Mohbad. You were against them. You said a lot of things. You were backing Prime Boy. That's why if I say Prime Boy is not your person, but that is the first time in my life, Comfy, I will tell you from my heart, thank you. But when you were saying it, àwọn kan tó wá pè wọlé sí program yìí, they now turned your head. Pé no, Comfy, don't look at it this way o. They now told you another thing and you kept quiet. Comfy, you started well o, but now you now kept quiet. I don't know why you question mark. So now that I'm just giving it out as for you all to know, I follow everybody. Latisne, you were doing good, but let us stop talking, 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 talking. Jẹ́ ká help my boy. He doesn't have anything. So ẹ jọ̀ọ́, I am begging everybody. If it is even 20 naira, ẹ donate. If it is $1, ẹ donate. You see that little thing you donate, it goes a long way. Me, I will start with my two twins. But ẹ jẹ́ any amount of CD, the lowest CD, ẹ donate síbẹ̀.
Bẹ́ẹ̀ni, a máa donate ẹ̀ bẹ́ẹ̀.
Yeah, good. So I just want everybody to donate. And then this time we are not donating to give to Prime Boy. No, I don't believe in that. We should be able to talk with the lawyer.
The lawyer.
Lawyer wo ló fẹ́ ló ṣe and deal with the lawyer. That's how me I deal with people. I don't like to deal second, third party, because that is what put us with where Baba Mohbad. You people, not me. I'm sorry. I am exempted because from day one I will never. Because Baba Mohbad, I never supported you, but I used one word. I told you. Mo sọ kínní 2 weeks ago tí mo sọ̀rọ̀. Mo ní I am going to sit back and watch you, Baba Mohbad. Then the leg you will take, I will counter you with somebody. So now is the time. I am now ready for you, Baba Mohbad. You better do the right thing, or else whatever it will cost me, I will put it in and face you. Somebody has to teach you a lesson, Baba Mohbad. Now I'm giving you the last chance. If you don't do the needful, you will go to jail. Quote me. All your people that are running around you, they should be hearing it now. Correct him, oh, because if you don't correct him, you see through Prime Boy, he will end up in jail. But again, Prime Boy, ẹ lọ sọ òótọ́ ọ̀rọ̀ yín. Mind who you talk to, mind who you have told things. You have to be very careful.
Yes.
And if you know you have anything you have not said, because you are a big target, Baba Mohbad don't like you, Prime Boy, because he sees that glory of his son in you. And he wants it in his son, Adura, which will never be possible in this world and the world to come. That name he has, he will never make it in this world and the next world to come, because that family is cursed. And we will help them finish the family. So, èmi ò lè sọ anything jù bẹ́ẹ̀ lọ. Ẹ jọ̀ọ́, everybody, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ṣe contribution. Ká help and stand firm. It's not kì í ṣe pé à ń fight against Baba Mohbad. Me o, personally, I am fighting Baba Mohbad.
Èmi gan support mọ́mí Bèjì, èmi gan ń bá wọn jà.
So that is how I go. So ẹ jọ̀ọ́, I'm not trying to start fracas or anything. No. I'm not a social media, but kò sí anything tó lọ sí social media I'm aware. I have all my antenna everywhere. So everybody know. I have somebody that so I will say it out. I plant somebody everywhere. So before they say one word, I will say, and I have said this thing before. I said, Baba Mohbad,
He's trying to do something else. And why is he doing all this thing? Brekete ń dúró dè yín. Go there. Go to Brekete and go and take your lashes.
Àwọn lè lọ síbẹ̀.
You don't want to go because that man will sell everything out to the public.
Bẹ́ẹ̀ni.
But you don't want to go. Me, I'm waiting for you. I am ready for you with Brekete. That's why I was hoping for you. I didn't know another God will make another way. So ẹ jọ̀ọ́, everybody, we should try. And then, like I said, lawyer Prime Boy, go and do the needful.
The needful.
That's all. Ẹ ṣé, thank you, everybody.
Ah, matron wa, ẹ ṣeun ma, ẹ ṣeun ní gbogbo gbà, ní gbogbo gbà gbogbo, ẹ ṣeun ma, you are welcome ma.
Ọba wọn. Ló bá lẹ́gùn dé sí kọ́ni o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Ọ̀rọ̀ tí matron wa sọ, ọ̀rọ̀ ń bẹ níbẹ̀, DJ Babs J.
Bẹ́ẹ̀.
Ẹ matron wa, wọ́n pè bí wọ́n ṣe ń sọ̀kalẹ̀ lórí ìpè náà ni sáàni wa náà wọlé. Ẹ káàbọ̀ mà sórí ètò.
Ẹ kó ètò ayé pẹ̀lú mo kí yín o.
Ẹ káàbọ̀ mà o.
Ẹ kú àtàwọn sà.
Yes ma.
Yes sà. Ẹ kú àtàwọn, ẹ kú òun o.
Àwa ni ẹ máa ìgbà tí matron wa ń bọ́ sílẹ̀ lẹ́yìn náà wọlé.
Àbí ẹ ṣé gan-an ni Aláàjì, ẹ̀jẹ̀ ṣe, ẹ kú àtàárọ̀ o.
Àwa ni ẹ máa.
Torí ẹ ti sọ pé ó máa tó wákàtí 3 léni, so àwa náà dẹ̀ ń gba yín fọkàn bá lọ.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun ma.
Jídé bá mo kí yín o, ẹ kú ètò látàárọ̀, ẹ kú òun.
A fẹ́ jẹ́ kí gbogbo èèyàn dá sí tò, àwọn èèyàn fẹ́ dá sí tò.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni ma.
Ẹ mo dẹ̀ tún fẹ́ fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ Aláàjì, wọn kú ọ̀rọ̀ ọmọ o, àgbọ̀n ní tán lórílẹ̀ o. Ẹ ti sọ pé ẹnìkan ló ń bímọ, igba ọmọ nọ́mbà tọ̀.
Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ pé Prime Boy pè yín, Ọlọ́run dẹ̀ fún yín ní okun àtagbára, ó tún fún yín ní ààyè.
Àmọ́ kan tó lè ṣẹlẹ̀ mọ́ mi, torí ìpè yẹn ìpè ìjayà ni, torí àmọ́ tó lè ṣẹlẹ̀ pẹ̀lú bó ṣe sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, inú mi dùn torí mo wo show yẹn nígbà tí Aláàjì tán lọ sọ́dọ̀ kínní, wọn tún wá rí tí àwọn èèyàn náà tún upload ẹ̀ tí wọ́n ń show ẹ̀ nígbà táwọn gbọ́ pé àwọn ní à ohun táwọn gbọ́ yìí ó ń bà wọ́n lẹ́rù pé tomi ojú tomi ojú ló fi ń bá wọn sọ̀rọ̀, àwọn ò dẹ̀ mọ ohun tó lè ṣẹlẹ̀. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ ká burú ṣẹlẹ̀, a dẹ̀ dúpẹ́ pé aburú ò ṣẹlẹ̀ tán fi dọ́dọ̀ ẹ̀. Ọlọ́run dẹ̀ tún wá pa yín lọ, ó mú yín lọ láyọ̀, ó mú yín padà délé láyọ̀ àtàlàáfíà. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àdúpẹ́ o.
Ẹ àwọn èèyàn ti sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀. Mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí láì dẹ́nìkan kan sí. Mo kí màmá wa matron, adorable jolly mama, tọ́lọ́ máa túnlé àtọ̀nà wọn ṣe.
Àmín.
Ẹ rí i pé wọ́n ti ń sọ̀rọ̀ tipẹ́, but tèmi tó sọ àárínú wọn pé she is boiling.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí matron wá sọ̀rọ̀, she was boiling. Ó dẹ̀ láti rí bẹ́ẹ̀ nítorí ẹni tí ò bá kí sọ̀rọ̀, ẹni tí ò bá kí bínú, tá a bá sún wọn kò gírí, àwọn náà á yíjú padà. Kì í ṣe pé wọ́n rínú wọn òbí, kì í dẹ̀ ṣe pé wọ́n rí ọ̀rọ̀ wọn sọ. Àbọ̀n ṣe sọ, òye làgbà máa ń wò. Wọ́n fún gbogbo àwa fámìlì ní orí ọ̀fẹ́ wípé ká máa jó lọ, àwọn wẹ̀yìn wa. Ìgbà tó bá dẹ̀ tákòókò tó bá fìpá wọn ní orí ọ̀fẹ́, àwọn nìkan láti sọ, wọ́n ń pè wọlé láti sọ̀rọ̀. Inú mi dẹ̀ dùn fún gbogbo nǹkan tó ti sọ because wọ́n ti dé gbogbo ẹ̀ ládé. Gbogbo nǹkan tí everybody fẹ́ sọ, wọ́n ti dé ládé. Ayé gbọ̀bọ̀ níbi iná gbé ti ń ṣerú ẹ̀, Jídé Babs, kí bàbá Mohbad kan jókòó kó ku àwọn àti Ọlọ́run, kọ́ máa wò nínú ọkàn àwọn wípé ǹjẹ́ ìgbésẹ̀ tó tọ́ làwọn gbé ìgbésẹ̀ yìí. Ṣé nígbà tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ tó ti ṣí kò, nígbà tó gba lọ́ọ̀yà kínní, ń boná wà tí wọn kọ petition kan ní pé kan prosecute Wùnmí, kan ní kan prosecute gbogbo àwọn tó wà nílé, kan dárúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan, tó fi di wípé gbogbo wọn abscond, àwọn tó ti lọ sílùú òyìnbó nígbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, tá a dẹ̀ mọ̀ pé tí àwọn ọlọ́pàá sọ pé homicide case ní fúnra wọn, tí wọ́n gba passport wọn, not for any reason but pé láti sọ wípé anywhere in the world tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, lẹ́yìn tí wọ́n bá ṣe àfiwé, tó ṣe ìwádìí, tó dẹ̀ rí wípé ẹ̀sùn tó fi kan àwọn wọ̀nyí wípé wọ́n wà níbẹ̀ nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, wọ́n wẹ̀ wọ́n yán kàn Kàn wọ́n á dẹ̀ fi wọ́n lẹ̀, wọ́n á máa mú lọ láyọ̀ àtàlàáfíà. Up tí bá a ṣe ń sọ yìí náà, they are still presumed innocent until proven guilty. But n tá à ń sọ ni wípé àwọn tó wà ń bẹ̀ tí ẹ gbé nígbà tọ́rọ̀ ti ṣẹlẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tó wá di nísìnyí, torí pé àwọn èèyàn ń sọ wípé n tá gba àwọn lọ́ọ̀yà fún, n tá gba SAN fún kọ́ ló ń ṣe. Nítorí pé ẹ̀ ń rò pé ẹ̀ ń wojú rere pé ẹ ṣàjẹ́ lọ kan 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 kẹ́ fi shut wọn lẹ́nu mọ́. Ẹlẹ́ẹ̀gba lẹ́tà DNA, ẹ kọ sórí blank A4 paper, ẹ gbé sórí wall yín nílùú tó lọ́ba tó níjòyè, tí ayé ti da ayé ọ̀làjú, kò sí stamp, kò sí anything níbẹ̀, kò sí letterhead. Lẹ́tà tẹ́lẹ̀ gbà wọ́n lọ fi kẹ́ lọ fi ṣe DNA. Àwọn ayé tí wọ́n ń pariwo, even àwọn tẹ́ ẹ̀ lérò tó dúró tì yín, wọ́n ti ń bọ́hùn. Gbogbo àwọn tó ń sọ pé àwọn kan ò mọ̀ sọ, àwọn làwọn mọ̀ kọ́, àwọn làwọn mọ̀ sọ. Gbogbo àwọn tó ń sọ pé àwọn kan igi ewédú ni wọ́n, onípátá pupa, àwọn tó ń sọ pé wọ́n kàwé ní platform wọn, àwọn náà lẹ́tí wọ́n ti wá ń bójú ara wọn jẹ́ báyìí, wọ́n ti kóra wọn jáde bí ọmọ ọjọ́ 8. Àwọn èèyàn wá pariwo wípé accountability, owó tá a dá ń tá a ní kẹ́ fi ṣe kọ́ lẹ fi ṣe. Tẹ́yìn dẹ̀ ń sọ pé Sanṣítù ṣe nǹkan tó wù yín. Ṣé lára nǹkan tó wù yín náà tún ṣe fún Prime Boy yìí? Ẹ jẹ́ ká bi wọ́n léèrè, ayé bọ̀bọ̀. Ṣé Prime Boy tí ò sí níbẹ̀, ọmọ tó jẹ́ pé ṣóò ló wà, tó bá tiẹ̀ jẹ́ pé ńgbà tọ́rọ̀ ṣẹlẹ̀ tẹ kó wọn ní series wípé different scene, pé scene ní ti show, tẹ bá sọ pé ẹ fọ̀rọ̀ wá tẹ́ ẹ jẹ́ ti pè wá sí coroner, tọmọ yẹn wá sọ ohun tójú ẹ̀ rí, ẹ tún tì í mọ́lé, wọ́n gba passport ẹ̀. Ọmọ yìí ló tún lọ fẹsẹ̀ ara ẹ̀ lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá kó tó di pé wọ́n tì í mọ́lé. Ó dẹ̀ sọ nǹkan tó mọ̀. Mohbad lẹ́dẹ̀ sọ pé ọmọ yìí, àwọn òbí ẹ̀ ló ń tọ́jú Mohbad tọ́jọ́ ṣe kékeré.
Tọ́jọ́ ṣe kékeré o.
Pẹ̀lú pé wọ́n tún Prime Boy mọ́lé, ayé bọ̀bọ̀ kó dẹ́yìn ẹ̀ẹ̀kọ̀ọ̀kan á tún jáde, á tún wá advocate fún Mohbad pé spending, ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, òun ni ẹ jáde, wá sòótọ́ ọ̀rọ̀, ẹ sọ́n tẹ́ ẹ mọ̀ kí ló pa ọmọ yìí. Ẹ wá gbé lẹ́tà, ẹ wá ń sọ pé nọ́ọ̀sì, auxiliary nurse tó gún ọmọ ní injection, pé rẹ̀kọ́tọ̀nù coroner inquest. Ẹ olú ẹ ayé bọ̀bọ̀.
Yes, ma.
Ohun tí coroner gan kan, coroner gan ò ní agbára láti dájọ́. Recommendation ló yẹ kó wà ní petition yẹn. Recommendation ni, not indictment. Nínú recommendation tẹ́ dẹ̀ wá sọ, kí ni àwọn fact tẹ́ fi síta tẹ́ fi give recommendation? Ṣé gbogbo nǹkan táwọn èèyàn wá ẹ̀rí tó wá jẹ́ lẹ bá gbé síta kẹ́ tó give recommendation? Ẹni nọ́ọ̀sì, ẹni ẹ̀mú fún negligence pé torí pé kò ṣe proper assessment Mohbad kó tó gún lábẹ́rẹ́. Ẹjọ́, ta ló pe nọ́ọ̀sì wá o? Ẹni Wùnmí ló pe nọ́ọ̀sì wá. Kí ni duty of care Wùnmí gẹ́gẹ́ bí ọkọ ẹ̀ pé èèyàn sick, èèyàn wà ní dire need emergency, ẹni kan dúró dẹni tí ò sí nílé? Ẹ wá ń sọ pé nítorí pé nọ́ọ̀sì tó wá gún lábẹ́rẹ́, yes, nọ́ọ̀sì lè gún lábẹ́rẹ́. Ta ló pé? Ta ló yẹ kí ọ̀rọ̀ ti kọ́kọ́ orí ọ̀rọ̀, ta ló yẹ kọ́rọ̀ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀? Gbogbo àwọn tó wà nínú, ṣé gbogbo wọn lẹ pè pé kọ́ wá jẹ́rìí kẹ́ tó kọ recommendation? Àwọn nǹkan tó kọ, kí ni òótọ́ nínú nǹkan tó kọ? Àwọn tó swear under oath tó ń parọ́, àwọn ní coroner dẹ̀ sọ pé àwọn give recommendation, ẹ̀tún lẹ́yìn ìdá ìta wọn kan nínú hospital tán láwọn gbé Mohbad lọ. Hospital kan ló yọjú, doctor kan ló yọjú, doctor kejì ń kọ́. Àwọn SAN wá dẹ̀ jókòó síbẹ̀, wọ́n ní nǹkan kan, wọ́n ní thesis ni. Ẹ dẹ̀ tẹ́wọ́ gba recommendation coroner inquest. And deep in your heart, àwọn tẹ wá petition lẹ́ẹ̀ni, ibẹ̀ lẹ wà tẹ́ ẹ̀ ṣe findings, ibẹ̀ lẹ wà tí gbogbo àgbáyé ń pariwo pé forensic evidence. Ẹ máa sọ nǹkan kan lọ́bẹ̀. Coroner kò wọ́n máa mention forensic. Ọ̀rọ̀ CCTV kò máa hàn nǹkan tó sọ. Ṣé bẹ́ẹ̀ wá ní gbogbo àgbáyé ṣe gọ̀ tó ni? Ọmọ ọlọ́mọ tí ò wá sí ń bẹ̀, tẹ̀ wá ń pariwo ẹ̀ lẹ́nìí, tẹ̀ ń pariwo ẹ̀ lọ́la. Ayébọ̀bọ̀, èmi fẹ́ sọ Prime Boy, ṣé mọ̀ pé ńgbà kan náà tán gbé Prime Boy, tẹ́ ẹ̀ bá Aláàjì tí torí ẹ̀ náà wọ́n lọ tán sọ pé àbúrò ẹ̀ ńbò ló wà. Èmi tún máa pariwo pé on behalf of QH Radio, Àwọn parents Prime Boy kọ́ dìde, káwọn ayé ṣùgbà yín. Ẹ má dá Prime Boy dá o, ẹ má dá Prime Boy dá. Ọmọ yìí ti jáde, ẹ̀yin òbí ẹ̀ náà ẹ jáde, ẹ gbójú yín jáde. Kò sí nǹkan tó fi ń ṣèyàn. Ṣebí bàbá Naira Marley jáde ńgbà tó yá, because Julia jẹ́ lọ, ìyà ló ń kó báyàn. Àwọn tó jẹ́ pé wọ́n jẹ́nu epo yín, wọ́n jẹ́nu yọ yín, tó wá jọ ọdọ́ ìṣòro tó wá yẹrí àríbì kankan tí bàbá Mohbad ti jà fún Prime Boy, àfi kọ́ máa bá wá ọ̀ràn abániwọ̀ràn tá a rí dá. Ẹ dẹ̀ fi àwọn tiyín sílẹ̀. Ayé bọ̀bọ̀, this is, tó bá tiẹ̀ sọ pé mistake ni, it's a grave offence anywhere in the world. Ibikíbi tó bá, even ohun tí ò ń ṣe murder case gan nídìí bá tó bá dárúkọ ọ̀yàn pé crime, ká tó sọ pé criminal crime like homicide àbí murder case, títí ayé ni, àfi tí wọ́n bá ṣe ẹjọ́ yẹn tó nítàn bá tó bá tó bá found them guilty. Kò síbi tó máa lọ tó bá pẹ́ ní ìdálẹ̀ ni. Ayé bọ̀bọ̀, anywhere tó bá lọ, tó bá ti Google orúkọ ẹ̀ báyìí, ọ̀rọ̀ yẹn náà máa kọ́kọ́ gbé jáde. Ẹ ti tag ọmọ ẹ̀ lórúkọ tí ìyá àti bàbá ò sọ. Ní ìdálẹ̀, kò síbi tó lọ, bó bá lóun fẹ́ wáṣẹ́, bó bá lóun fẹ́ ṣe kínní, orúkọ tó ṣe yẹn ló máa kọ́kọ́. Níwàá lọmọ yóò mọ́wọ́ kò mẹsẹ̀ ń bẹ̀. Ẹrù tí òun ṣe ti ẹ̀dẹ̀ dílé lórí ẹ̀dẹ̀ ní káwọn ọmọ tiyín máa lọ, kọ́ máa yan, kọ́ máa wẹ̀, kọ́ máa ẹ̀ dárúkọ Blessing, ẹ̀ dárúkọ Àdúrà tó jọ ń jí, tó jọ ń sùn. Ẹ wá ń sọ pé and others. Ṣorúkọ ló ń jẹ́ and others ni?
Etc àwọn ò gbọ́, mo jẹ́ ti gbọ́ etc ti pẹ́ mà.
Ah, ayé bàbá, àwọn kan ní etc, àwọn kan ní àti etc àti others, nǹkan kan náà ló mì ní. Ẹjọ́ etc tó ń sọ yẹn, sórúkọ èèyàn ló ń jẹ́ etc ni?
Ẹ má má dá wọn lọ.
Ẹni tó bá ń jẹ́ etc kó jáde. Tẹ bá ní etc, àwọn ló ń jẹ́ bẹ́ẹ̀? Sẹ́yìn tí orúkọ ń ṣe etc ṣá lòun jẹ́ etc ni? Ẹ wá dárúkọ Àdúrà, ọmọ ìyá, ọmọ bàbá ẹ̀, tó ní ẹni tó bá lóun rẹ̀gbọ́n òun after 12 níjọ́ Monday kó jáde. Ẹ dárúkọ ẹ̀ síbẹ̀. Ẹ jọ, ṣé A4 paper tó fi competition ìṣọ́tán lọ́jà ni? Ṣé ink tó ń kọ̀ǹpútà ni? Àbí ìgbàgbé wo ló lè ṣe wọ́n tó jẹ́ pé lórí ọ̀rọ̀ láti ń fà bí ọdún 2, kẹ wá sọ wípé ẹ fi ọmọ yín sílẹ̀? Prime Boy tí ò bá yín délé lẹ wọ́n á kọrúkọ ẹ̀, lẹ́ ń gbórúkọ ọmọ yẹn jáde lẹ́ẹ̀mẹ́wàá. Wọ́n dárúkọ Zomo, bàbá Mohbad, jáde láàrin òru. Wọ́n lọ Bukky Jesse pé wọ́n dispel pé kò ẹ ọmọ pásítọ̀ ni Zomo owó Sàkámàjẹ ní nǹkan tó gbé wá fún wọn. Ẹ̀yin lẹ wá padà délé nìyẹn, sọ pé ẹ àwọn tó jànú, wọ́n jànú lé lóòótọ́. Ọ̀rọ̀ tẹ tí ó yẹ kán ti yanjú, kán ti lò as evidence, tẹ ti bàjẹ́. Tán bá sọ̀rọ̀ ẹ ní sàkámàjẹ yẹn ní kò sọ tọ̀rọ̀ ń bẹ̀. Ẹlẹ́ lọlé ẹrẹ́jẹ̀, ṣé ẹ kọ́ sínú report tẹ kọ́ fọlọ́pàá pé ẹrẹ́jẹ̀ ńgbà tẹ débẹ̀? Ìgbà tẹ́ ẹ padà discover pé Wùnmí ó ní report, doctor's report lẹ̀ tí ò filẹ̀, ṣé ẹ padà lọ sọ́dọ̀ ọlọ́pàá kẹ́ lọ sọ fún wọn lọ́hùn pé doctor's report o, ó wà lọ́wọ́ ìyàwó ọmọ yín àbí partner ọmọ yín? Ṣé padà lọ sọ? Blessing tó sọ̀rọ̀ fún yín lẹ́yìn pé ó sọ fún yín pé ṣé ó kàn sọ fún pé wọ́n pa àbúrò òun kẹka sára ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ mọ wàhálà tẹ́ ṣe lórí àwọn ọmọ yìí, ẹ wá ní follow up question tẹ́ bí ọmọ yín tó jẹ́ àkọ́bí yín, tó jẹ́ gbọ́n Mohbad, tó láyé dùn kí Mohbad máa bọ̀? Ṣé pé ẹ̀bí léèrè ọ̀rọ̀ pé ń bológbé ti gbọ́? Ṣé ń ṣe ẹ̀ gbéra ṣọ́lẹ̀ nígbà tó sọ fún yín? Ẹ dẹ̀ tún ní effrontery yẹn, ẹ délé ẹ̀ lẹ́ẹ̀bẹ́jẹ̀ ẹ̀yin, ẹ tún délé ẹ̀, ẹ̀yin wọ́n ti ẹ̀ ń bá àmú ẹ̀. Ẹ̀ dárúkọ Dàróṣà, ẹ̀ dárúkọ Àdúrà, wọn ò dárúkọ Spending, ẹ wá forúkọ ọmọ ọlọ́mọ sí i. Ah, eléyìí lágbára o. Ká rántí ẹni tó lè para tí ò lè pa ọkàn o. Ẹ lè rógo ẹ̀hún Prime Boy, even tí Mohbad, ẹ lè rí gbé fàdúrà. Blessing gan ò lè gbà á, kì í ṣèpè, because ìka tó bá ṣẹ̀ lọ́ba máa gé.
Bẹ́ẹ̀ni.
Kí ni Prime Boy ṣe fún yín? Tó bá jẹ́ pé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ tí wọ́n pe Prime Boy, tí Prime Boy sọ pé tó bá jẹ́ pé òun mọ̀ ń pa ẹ̀ ni, òun tún sọ pé òun gbàgbé báàgì òun àti ti mánéjà òun àbí dàrẹ́tọ̀ òun, òun tẹ̀sí Wùnmí. Ṣèbí màá ló yẹ kó ti rope Prime Boy, wọ́n mà ní kó má wá mà ní. Ṣé tó bá yẹ pé òun ló ṣe Mohbad láì dáa, ṣáà tún gbójúgbóyà á sọ pé nǹkan kan òun gbàgbé ẹ̀ síbẹ̀? Ẹ máa set trap fún gbà yẹn, kẹ́ ẹ sọ pé ẹ fẹ́ mu, kẹ́ ti ní káwọn ọlọ́pàá kan lúgọ síbì kan.
Ó tún lẹ́tà tó ti kọ ní text message láti 8:54, Wùnmí ò dá lóhùn until after 1. Ó tún dá lóhùn náà, ó sọ pé kó má tí ì wá ní, ó rawọ́ ẹ̀bẹ̀ sí ẹni tó tún rán lọ náà. Ìta náà ti pàṣẹ báàgì fún un. Ọmọ yóò dẹ̀ ti torí ẹ̀ kó dákẹ́, ó gbójú ẹ̀ síta. Kì í ṣe pé wọ́n ń wá káàkiri kan tó mu. Wọ́n gba passport, wọ́n ti mọ́lé for almost 4 months. Ayé bọ̀bọ̀, ẹ jẹ́ kí justice bẹ̀rẹ̀ látòrí bàbá Mohbad o. Eléyìí ò ń ṣe pé bóyá pé àròbí sí wọn, àní kán jail wọn, but ibi tọ́rọ̀ gbé dé yìí, bóyá lórí ọ̀rọ̀ Prime Boy lọ́nà máa fi fún wa ní justice fún Mohbad. Kí Prime Boy kó sọ́ ṣòkòtò ẹ̀, kí àwọn òbí ẹ̀ náà kán bá wa dìde, àwọn aráàlú náà á ti dìde, kán darapọ̀ mọ́ wa, kán jẹ́ ká jọ gbóhùn sókè lórí ọ̀rọ̀ ẹ̀, ká ké gbàǹjarè síta. Bàbá Tinubu, ọmọ aláìṣẹ̀ òun náà fẹ́ rán lọ sẹ́wọ̀n yìí o. Ẹ dìde, ẹ gbà wá o. Ìyàwó Olúrẹ̀mí Tinubu, à ń ké pè yín o. Ẹlẹ́ẹ̀fẹ́ corruption ní gbogbo àìṣedédé, ẹ fẹ́ fòpin sí pé bàbá Tinubu, gbogbo ìyànjú wọn nìyẹn. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ yẹn ni a ti ń ké látọdún 2. Ẹ̀tẹ́ tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ wa, ẹ̀dẹ̀ gbọ́ wa. What we need now is action. Nigerian Bar Association, this is injustice in high places. Ṣé SAN tán competition ẹ ayébọ̀bọ̀ ìjọ téèyàn bá gba lọ́ọ̀yà pé kí lọ́ọ̀yà ṣiṣẹ́ fún yín constantly, any ìgbésẹ̀ tí lọ́ọ̀yà bá fẹ́ gbé, lọ́ọ̀yà tẹ́ gbà pé kó wá bá yín ṣe, kó wá bá yín fight fún case kan, ó máa fi tó yín létí pé ìgbésẹ̀ tí mo tún fẹ́ gbé nìyí. Even kó má rí yín lójúkojú, kó jẹ́ pé fóònù lásán lẹ fi ń bá ara yín sọ̀rọ̀, ayé bọ̀bọ̀, á máa bí yín léèrè pé ok, next step, nǹkan báyìí la fẹ́ ṣe. Tó bá kọ lẹ́tà, á fi sample lẹ́tà yẹn, á fi hàn yín pé á seek consent yín. Ẹ jọ̀ọ́, ṣé bàbá Mohbad fẹ́ sọ pé àwọn ò rí lẹ́tà yẹn ńgbà tí SAN àwọn kan ni? SAN tó sọ pé àwọn ti spend 35 years nínú service. SAN, this is your own life, it's your credibility. People are denting your long service of dedication. Ṣé nǹkan kékeré lórí how many cases lẹ ti ṣe? Ṣé ọ̀rọ̀ Mohbad náà máa fi rubbish yín to the mud? And they are already doing that. Where is it done on heart? Irú grave mistake wo lẹ lè ṣe? Jídé Babs, ayébọ̀bọ̀, ṣé ńgbà tó ti wá competition yìí, up to today wọn ò lọ rectify yẹn? Ìyẹn lẹ máa fi mọ̀ pé this is a game plan. Tẹ bá ṣe mistake, kí ló fẹ́ kọ̀ sí yín? Ṣé you don't go over what you write ní tẹ bá competition, tẹ bá ṣe anything? Where is your precision? Gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe, kí ni pé ẹ dúró lórí òótọ́? Ṣé òótọ́ wà nínú nǹkan tẹ́ kọ yìí? Let's face it, are you being truthful to yourself? Ẹ̀yin tá a pè ní aṣojú, ẹ̀yin tá a pè ní leader láwòkọ́ṣe, ṣé àwòkọ́ṣe rere lẹ fi sílẹ̀ fún wa yìí? Tẹ́ bá tiẹ̀ sọ pé òkè wọ́n fẹ́ revisit case yìí, gbogbo àwọn tó ti ní encounter pẹ̀lú Mohbad kó tó kú àti after tó kú, it's a different ball game. Gbọ̀kẹ́ wọ́n máa sọ pé àwọn tó wà l'apartment ẹ̀ nígbà tó kú, ṣé Prime Boy wà ńbẹ̀ nígbà tó kú ni? Alààyè ní nígbà tí Prime Boy fi rí last. Tẹ́ bá wá fẹ́ gbé Prime Boy nìkan, ṣé Prime Boy nìkan lórí ní show ni?
Àbí?
Àwọn Cubana Chief Priest tó jọ dá show, tó promote show, ṣé ẹ ti gbé wọn rí ni? Ṣé ẹ fọwọ́rọ̀ wá wọn lẹ́nu wò ni? Ẹ jẹ́ ká torí àtúbọ̀tán, ẹ jẹ́ ká torí àtúbọ̀tán bàbá Mohbad, ìyá Mohbad tó sọ pé allege tó ní pé ní Prime Boy ní kó lọ gún ọmọ pa, tí gbogbo wọn pariwo pé ọ̀rọ̀ yìí ti pọ̀ ju kí ìyá ọmọ máa sọ lé lẹ́nu. Ṣé competition lórí ìyá Mohbad? Ṣọ́ dárúkọ ìyá Mohbad sínú lẹ́tà tẹ́kọ̀ọ́? Ìyá Mohbad tó sọ pé nǹkan òun kan, ṣé ẹ lè sọ pé òun ẹ̀yìn lòún bí Mohbad fún? Ṣebí lẹ́yìn yẹn lẹ sáré lọ ṣe DNA tiyín. Ìgbà tó ní àwọn competition, àwọn critical thinker yín tẹ́ sọ pé ẹ̀ sáìn pé nítorí pé àwọn kan tó kọ síbẹ̀, wọ́n dẹ̀ lọ tún ṣe. Ṣé àbájáde nǹkan tó lọ tún ṣe lélẹ́yìí?
Ó ga o.
Ṣé pé kán fi ẹni tí kò mọ̀ ń pẹ̀, kán fi rọ́pò ẹni tó mọ̀ ń pẹ̀? Níbo là ń lọ? Ẹ dẹ̀ pera yín lè yan lọ́hùn, ẹ dẹ̀ ń gallivant káàkiri. Ẹ wá dúró owó táwọn aráàlú ti dá lé yín lọ́wọ́. Àwọn èèyàn sọ pé kẹ́ ẹ kó wá padà. Ń tó ń sọ pé àwọn fẹ́ lọ́wọ́ yín ni true justice, fairness fún Mohbad.
Kọ́kàn gbogbo àwọn ọmọ wa lè balẹ̀, kọ́kàn àwọn aráàlú lè balẹ̀, kí Nàìjíríà ṣe wá kó ṣe é lọ fún wọn pa àwọn tó wà ńbẹ̀, kí Nàìjíríà ṣe é gbé fún wọn. Ẹ dẹ̀ wá dákẹ́, wá ń wò níran. Tó bá jẹ́ pé ẹ̀mọ́ ń pa ẹ̀, bàbá Mohbad, kí ló dé tẹ̀ ti jáde láti last week Friday tọ́rọ̀ ti jẹ jáde pé ẹ competition? Tó bá jẹ́ pé mistake ni, ó di ẹ̀mí ló tẹ̀jà fún ọmọ yìí, tẹ̀jà fún Prime Boy, bàbá Mohbad. Wọ́n dẹ̀ bí ní léèrè pé Prime Boy pè yẹn lẹ́ẹ̀tì ẹ̀ rántí, bọ̀tẹ́ ẹ rántí láti forúkọ ẹ̀ sínú petition ní nǹkan tí ó mọ̀. Ọmọ pè yín pò ń gbọ́ báyìí, ẹ dìnnà, ẹ jáde, ẹ ní à pé àwọn tó pè yín pọ̀, bọ̀tẹ́ ẹ gbàgbé ẹ̀ láti forúkọ ẹ̀ sínú petition tẹ́ tún lọ kọ yìí. Kí ni ọmọ yìí rà ń gba yín tí ò sanwó? Àbí mo parọ́ ni, ayé bọ̀bọ̀?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ jẹ́ káyé bá wa dá sí i. Bàbá Mohbad, ẹ dìde kẹtara ṣàṣà o. Ibi tọ́rọ̀ yìí ń lọ, a lè ní ó máa di alóòrò, kó jẹ́ pé ìsàlẹ̀ ìbú ló ti máa ya o. Àwọn ò gbàdúrà ẹ̀wọ̀n fún yín o, but gbogbo nǹkan ìgbésẹ̀ tẹ́ ń gbé yìí kò tọ̀nà o. Ìgbésẹ̀ tẹ́ ń gbé yìí kò tọ̀nà rárá ni. A rò pé abiyamọ ní ni based on àwọn nǹkan tẹ́ ẹ sọ fún wa níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ ti mọ̀ pé Blessing ọmọ yín pè yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, táwọn kan náà dẹ̀ tún testify pé ẹ sọ fáwọn pé Blessing pè yín, pé wọ́n ti pe Mohbad kẹ̀ka sára. Àti bẹ̀rẹ̀ tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ lẹ́tì mọ́ ẹ̀jẹ̀ káráyé mọ̀ tìgbà tí àárín yẹn jẹ jáde síta. Bàbá Mohbad, àwọn tó ń pè yín ní suspect, wọn ò jẹ̀bi o. Tó o bá pè yín suspect, you are a witness because ẹ délé Mohbad ń jọ yẹn o.
Bẹ́ẹ̀ ni.
Kó tó di pé ẹni pé kán lọ. Jídé Babs, even kí bàbá Mohbad má délé yẹn, tó bá yẹ pé ìlú tó ń ṣiṣẹ́ dáadáa ni, wọ́n á kàn wọ́n lára, wọ́n á gbà wọn òbí ẹ̀, in the sense that pé 2 days níjọ́ Saturday ẹlẹ́ẹ̀ṣì rí pókù èdè tó fẹ́ lọ ṣe show. If you from your, ó wà nú evidence tẹ́ gbé sílẹ̀ náà. At least 72 hours kí Mohbad tó kú, àwọn tó rí níjọ́ tó lọ ṣe show, àwọn tí wọ́n after tó ṣe show, nígbà tó kú, àwọn tó délé ẹ̀, ẹ̀ máa gbogbo àwọn 100 people, wọn máa kọ́rúkọ wọn bẹ́ẹ̀, torí tó bá ní wọ́n ṣàyìn, ó yẹ kó ṣa gbogbo àwọn tó wà níbẹ̀ náà ni. Ẹni tó fún yín 2 million, àmà lórúkọ ẹ̀ kò nínú petition. Àwọn àáfàá, àmà lórúkọ wọn, lọ́ọ̀yà, àmà lórúkọ wọn. Bàbá Mohbad, ẹ jókòó kẹ lọ rò ó pé ṣé nǹkan tí Ọlọ́run pè yín sí, iṣẹ́ tá a gbélé yín lọ́wọ́, ǹjẹ́ ẹ̀ ń ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ? Kẹ fi ọmọ tiyín tó jábúrò Mohbad, tó jọmọ ìyá ọmọ bàbá ẹ̀, tẹ́ ẹ̀ shield ẹ̀, tẹ́ ẹ̀ sọ pé ẹ̀rí lọ́dún kan, ẹ wá rí ta ló lọ gbà á kalẹ̀? Ta ló ń sọ pé kó ti ọmọ yìí mọ́lẹ̀ ọ̀tí tó bá san tó wà nídìí ikú àbúrò ẹ̀ fún ẹ? Wá sọ pé ẹ kọ petition, wọn ò dáhùn. Ṣèbí petition náà lẹ́tún kọ ẹ̀. Ìjọba tẹ sọ pé Lagos State Attorney General, abẹ́ ti gbàgbé tẹ́lẹ̀ sùn jọ sí this same SAN tẹni wọ́n dá Naira Marley àti Sam Larry. Ẹ tẹ bá tiẹ̀ fẹ́ kọ́rúkọ Prime Boy, ẹ ṣe kọ́rúkọ Sam Larry àti Naira Marley síbẹ̀. Wọ́n sọ etc. Ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ o, àwọn èèyàn ti sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀. This is shameful and we all know it's a game plan. We cannot shout, ẹ lè shout, ẹ lè ní pé kí gbogbo àgbáyé ká dákẹ́. Ẹ lè ní ká dákẹ́ because àwọn kan lè má lè sọ̀rọ̀, but àwa tá a lè sọ̀rọ̀, à máa sọ àbẹ́nìkan kan jà. Òtítọ́ òun là ń sọ, torí pé Ọlọ́run gan sọ pé òtítọ́ ló ń gbórílẹ̀-èdè dékè. Èyí tẹ́ ẹ ṣe yòókù díẹ̀ káàtó, ẹ̀ dẹ̀ máa ṣe oríṣiríṣi ìwà àìṣedéédé láti bá lọ́wọ́ yín, bàbá Mohbad, tó jẹ́ pé ẹ fi disappoint gbogbo àwọn tó trust yín, tó fi ọkàn kan àti inú kan tó fi ń bá yín lò, níbi pé ẹ jẹ́ ká mọ ibi tí ọ̀rọ̀ wà láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, níbi pé ẹ̀ ń shield àwọn nǹkan tí ò yẹ kẹ́ shield pamọ́. This same Blessing tó sọ fún yín, òun náà la tún rí tó tún lọ sọ nǹkan sínú ojú orí ẹ̀dẹ̀dákẹ́ ń wò. Látìgbà tí VDM ti gbọ́rọ̀ jáde, àárí kẹ́ parúkọ kẹ́ dárúkọ Ìyábọ̀ tó jẹ́ administrator tó ń pè ní ọ, tó ń pè pé ọmọ ẹ̀ bastard father. Àárí kẹ́ dárúkọ wọn, kẹ́ sọ pé kọ́lọ́pàá ló máa ń gbé gbogbo àwọn tó wà nù WhatsApp group tí VDM release. Ẹ̀ wá ń gbé Prime Boy, wọ́n dárúkọ Zomo ẹ̀ lọ́mọ pásítọ̀ ni. Ṣé Prime Boy ni kó wá forí kó fi fá gbogbo nǹkan tí ò ṣe ni? Ẹ torí àtúbọ̀tán bàbá Mohbad, You have shamed everybody that have interest in the case of Mohbad and that they are showing love. Kì í ṣe ń pa towó là ń sọ, but àwọn abiyamọ tó ń pé ìyá yóò gbúdọ̀ jẹ́ yín gbé, kí lẹ wá fi sọ fún wa lọ́jọ́ tó ẹ ti bójú àwọn ọ̀pọ̀lọpọ̀ jẹ́ kò tá à nítorí nǹkan tẹ ṣe. There is time for redemption. Gbogbo ń tẹ bá mọ̀ ẹ́ jáde, gbogbo ń tẹ̀ nǹkan ìkókó tọ́nà. Wọ́n ní kẹ́ wá sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lẹ́ẹ̀ lówó lọ́wọ́, àwọn èèyàn ti gbówó sílẹ̀ fún yín, wọ́n ní kẹ́ wá gbà. Ó ti ń lọ, ó ti lé lọ́sẹ̀ kan sìn. Àrífà ti lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní last week Tuesday, up to today ẹ̀ tí ì dọ́dọ̀ rẹ̀.
Lọ́lí màmá tí ni wọ́n lè lọ.
Wọ́n ní kí DNA, ẹ ẹ̀yin lẹ sọ pé ẹ àlè ló pọnmọ, tẹ bá ṣe tó bá ṣe DNA ẹ̀rí, up to today ó ti lé lóṣù kan tán ti fún yín ní go ahead, àràbàjáde odindi autopsy táwọn èèyàn sọ millions of money fún, wọn ò rí nǹkan kan. But ìgbà tíjọba ṣe tiẹ̀ ta nírọ́ ni wọ́n ìwà brọ́dà yín tẹ fi ṣe power of attorney tí ò tẹkọ̀ létí for the past 2 years wá sí Nàìjíríà lórí ọ̀rọ̀ táwọn àgbáyé láìsùn láìwo owó onírú owó oníyọ̀ tán dá tẹ̀yìn gàba lé lórí. Ó mà lọ síwájú LMS tán lọ protest. A rí result ti autopsy o, táwọn èèyàn sanwó fún, àmọ́ bí wọ́n ti lọ ṣe dọ́là. Ẹ sọ̀rọ̀ kan, ẹ ń fọwọ́ bò ni, ẹ ń sọ fún yẹn kínní kan. Èmi ò mọ bí téèyàn ti ń ṣe test tó máa ní kéèyàn lọ ṣe test fún nǹkan tó máa fún ní result ọ̀hún kó tó lọ ṣe rárá tẹ̀ ní morúkọ ọbẹ̀. Ẹ lọ tọ́rọ̀ ara yín pa bàbá Mohbad. This is not what we expect from you. You've shamed everybody. Make sure wádìí ti sọ̀rọ̀, wọn á máa rọ̀rọ̀ sọ.
Àmín.
All eyes are on you, all eyes are on you. Ẹ lọ ṣe àtúnṣe o. Prime Boy, kò tí ì sísinmi fún ẹ o, o máa sán ṣòkòtò ẹgírí ni. Ọlọ́run wà pẹ̀lú ẹ. Àmọ̀pẹ́rù yìí ò lè dá gbé, Ọlọ́run á bẹ́ẹ̀ gbé. Àwọn òbí Prime Boy, ẹ má sinmi o. Gbogbo àdúrà tẹ bá mọ̀ gbà, ẹ má dẹ̀yìn. Ẹ̀yin náà ẹ ké jáde. Àwọn aráàlú wọn ti dìde, wọn ready láti tẹ́wọ́ gbà yín. Ẹ ké jáde ká gba justice fún Prime Boy, ká dẹ̀ gbà fún Mohbad. Ẹ máa bẹ́tò lọ sà.
Ẹ ṣeun ma, yes ma, káàbọ̀ ma.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o.
DJ Babs, sọ̀rọ̀ rí o.
Ọ̀rọ̀ pọ̀.
Ọ̀rọ̀ rí o rẹpẹtẹ.
Ọ̀rọ̀ pọ̀ rẹpẹtẹ.
Níbi tí a máa dá agbada ètò tòní tí a máa fi rọ̀ rí, ká tó mọ̀ lọ lé DJ Babs, ẹ jẹ́ a dúpẹ́.
A dúpẹ́ o, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n bá wa gbọ́ ètò.
Ká dúpẹ́, ká sì dágbére.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n dá sétò pátápátá. A dúpẹ́ pé wọn ò dá wa dá bùkátà wa, wọn ò jẹ́ ó sún wọn, wọn ò jẹ́ ó rẹ̀ wọ́n. Gbogbo ọgbọ́n kan àbí méjì tá a kọ́ lé ní bó ṣe ń gbé tí ọ̀tún wọlé, bàbá má jẹ́ kó gba tòsí jáde.
Àmín o.
Ẹ pé àrèlé ò bàbá ni kọ́ lọ́n ṣàánú wa. A mọ̀ pé tí bàbá bá wo ètò tèní, a mọ̀ pé wọ́n máa kọ́gbọ́n, wọ́n máa rí àwọn nǹkan kan tàbí méjì kan yọ jáde. Àmọ́ àdúrà mi ni wípé Ọlọ́run wá jẹ́ kí wọ́n ní ọkàn tí wọ́n lè fi ṣe, torí lóòótọ́ bàbá lágídí. Bàbá ní agídí. Kìdẹ́ ṣe pé wọn kì í wètò wa, wọ́n wò ó, wọ́n rí gbogbo ọ̀rọ̀ tá a sọ, àmọ́ n tó wà nù mí ni màá ṣe ní nǹkan tí bàbá ń ṣe. Lágbára Elédùmarè, Ọlọ́run á jẹ́ kí n tá ń wá kó tẹ̀ wá lọ́wọ́.
Àmín o.
Lágbára Elédùmarè, àwa ní fojú sunkún ọmọ o.
Àmín o.
Lágbára Elédùmarè. Balógun Babájídé lórúkọ tèmi tí ó gbóyìnbọ̀ sí DJ Babs J. Ó dìgbà kan náà.
Apá bí láàmú gbà lọlé ẹ, ká gbà parí, ká dúpẹ́ lọ gbogbo ẹ pé ẹ ṣé o, gbogbo ẹ̀yin tí a jọ bẹ̀rẹ̀ ètò àti ibi tí a jọ mẹ́tò wá sí ìparí, gbogbo ẹ̀yin tí ẹ mọ̀ padà wò lórí YouTube, gbogbo àwọn tí wọ́n gbọ́ ẹ ta tán wò lórí TikTok, àdúpẹ́. Gbogbo ẹ̀yin tí a jọ wò lórí gbàgede wa yẹn náà tẹ́ ń gbọ́ wa, ẹ ṣé o, àdúpẹ́. Àdúpẹ́ lọ́wọ́ matron wa. Matron wa dẹ̀ ti fi òǹtẹ̀ lù pé gbogbo wa pátápátá, ẹ jẹ́ ká dìde ìrànlọ́wọ́. Ẹ pé gbogbo wa pátápátá, ó kéré ó pọ̀ ni.
Ṣe matron sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, ká dìde ìrànlọ́wọ́.
Bàbá Prime Boy.
Wọ́n wá sọ wípé ẹ àdìde ìrànlọ́wọ́ nìkan, wípé a fẹ́ kó fún Prime Boy, wípé ṣùgbọ́n lọ́ọ̀yà ètí lọ́ọ̀yà ó ṣe ló pọ̀ jù ń bẹ̀. Ohun tí matron wa sọ ni a dẹ̀ ti fún ohun tẹ̀lú. Lágbára Ọlọ́run bá òkè, àṣírí gbogbo wa ò ní tú. Apá bí làwọn gbà lọlé o lórúkọ Alhaji Quadri Hamza tí wọ́n bẹ̀rẹ̀ tó bó tiẹ̀ jẹ́ pé Alhaji ò padà kọ́.
Ṣe àmì ilé òní o bàbá.
Kọ́. Alhaji Jídé Babs. Alhaji ò padà wọ́n polówó.
Wọn ò gbọ́dọ̀ Wọn ò polówó ẹ polówó.
Wọ́n polówó. Alhaji Abdullahi nàdẹ sọ pé àwọn retí ìpolówó ẹ̀ polówó.
Ta ni mo pè lẹ́ẹ̀kan?
Ìbólówó náà sólówó kan lólè wà.
Ẹ polówó ọ, ẹ polówó ọ̀lẹ̀ tá a sọ.
Ìbólówó lólè wà wá. Olówó, olówó, olówó.
Ẹ ṣe kéye kẹ́ ẹ pé kéńgbé ọ̀lẹ̀ tá a sọ, ṣùgbọ́n àdúpẹ́ ẹ lórúkọ Alhaji Quadri Hamza tí wọ́n bẹ̀rẹ̀ ètò àti lórúkọ tèmi náà bí mọ́lágbájọ ayé bọ̀bọ̀ ẹ lórí ìsàbẹ̀ àti kejì mi, ìbejì, ìbejì gidi, ìbejì dáadáa, ìbejì alálùbáríkà.
Bẹ́ẹ̀ni o.
Akíbuwa pé ẹ ṣé o, ẹ kí wá pé ẹ ṣé gbogbo ìrànlọ́wọ́ tí ẹ ń ṣe, gbogbo ìfẹ́ tí ẹ ní sílé iṣẹ́ QH Radio, adúpẹ́ o. Ọlọ́ọ̀bà òkè kò ní pa náà fẹ́ ẹnìkọ̀ọ̀kan láàárín wa. Apábílà àmọ̀gbà lọlé, àwọn gbàdúrà wípé àánú tó dúró dójú kú ò ìbísùn àwọn onídìbòjì, àwọn onílàlàkàlà àlàkàlà ò ní gbé wa dé ní ojú ọ̀nà wa. Àwọn asọ̀rọ̀ dọ̀sán àsọ̀sán dòrò wọn ní mọ́nà lè wa o. Ohun burúkú ò ní ṣẹlẹ̀ sí wa láṣẹ Èdùmàrè. Kámọ́ kí wá pé eré o, eré kàbìtì, ó dàbọ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa.